Ọ̀rọ̀ máa rẹ o, ẹgbẹ́ yẹ̀ wò, ọ̀rọ̀ rẹ o, àjèjì ẹ̀dá. Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ o, àjèjì ẹ̀dá. Ohun tàbí wọ́n lọ sí Ṣókótó, ó ń bẹ̀ lápò ẹni. Ohun tàbí wọ́n lọ sí Kàǹfàṣà, ó ń bẹ̀ lẹ́ńkùlé. Kọ́lọ́hún máa máa mú wa. Kọ́lọ́hún máa máa mú wa. Na so so wonder, wonder, wonder. As you dey look, na him I dey look. Kí ló bẹ̀ nígbó tó ń dún máa wúrú? Máa wúrú, máa wúrú. Ẹ sọ fún kó má ṣe máa wúrú mọ́ mi mọ́. Lẹ́yìn òkùnkùn biribiri, ó dá mi lójú ìmọ́lẹ̀ àtàn. Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ o, àjèjì ẹ̀dá. Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ o, ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ o, àjèjì ẹ̀dá. Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ o, àjèjì ẹ̀dá. Ọ̀rọ̀ máa rẹ o, ẹgbẹ́ yẹ̀ wò, ọ̀rọ̀ rẹ o, àjèjì ẹ̀dá. Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ o, àjèjì ẹ̀dá. Ohun tàbí wọ́n lọ sí Ṣókótó, ó ń bẹ̀ lápò ẹni. Ohun tàbí wọ́n lọ sí Kàǹfàṣà, ó ń bẹ̀ lẹ́ńkùlé. Kọ́lọ́hún máa máa mú wa. Kọ́lọ́hún máa máa mú wa. Na so so wonder, wonder, wonder. As you dey look, na him I dey look. Kí ló bẹ̀ nígbó tó ń dún máa wúrú? Máa wúrú, máa wúrú. Ẹ sọ fún kó má ṣe máa wúrú mọ́ mi mọ́. Lẹ́yìn òkùnkùn biribiri, ó dá mi lójú ìmọ́lẹ̀.
Baby, I need to ask you, please, because this is getting too much. This is much. I mean, just sọ fún mi. Àwọn owó tó máa ń send sí mi, àwọn owó yẹn pọ̀. Ibo ló ti ń rí wọn náà?
Baby, má sọ fún pé owó báyìí.
Come on. Kò ṣe pẹ́lú owó ń bà mí, but I need to ask you.
Okay. Ọ̀pọ̀ daddy náà properties kan sí America.
Yeah.
So mo wá wò pé mi ní lè manage ẹ̀ as obìnrin. I'm here, the property is there. So mo wá pé lọ́ọ̀yà daddy, ó kò tà. So gbà tó wá ta owó yẹn pọ̀ mọ́ wò pé ah, ṣé màá ní kankan dúró owó yẹn sínú account mo kàn pé ìjọba kò sínú account ọkọ mi.
That's good. That's great. But okay, nígbà tí a ní àdúrà owó yìí, yeah. I mean, it's enough for us to just establish ourselves. Kí wàá ní wàhálà tó máa ń bá káàkiri, òun lé contract yìí, ó fẹ́ gbélé, ó fẹ́, I mean, we have more than enough money. Jẹ́ ká dá tiwa lẹ̀ ká mọ̀ pé this is our own business.
Bíbí wọn pé mi lè jókòó sójú kan ti gbàgbé, má sick.
I know. You're very restless.
Yeah.
Mo ti gbàgbé. But all the same, man. Anyway, that's good. That's good. Mo kó obìnrin bí ọkùnrin náà.
Yeah.
You don't want to sit down at all.
I just your babe down.
That's good.
Yeah. Ó ṣe nǹkan kan. Ṣé kí n díjú tí n bá fẹ́ sọ ni o tàbí kí n lajú jù?
No, kí ló fẹ́ sọ tójú ń tẹ̀? Come on, lajú kó bá mi sọ̀rọ̀, man.
Okay, máa lajú mi.
You're pregnant.
Yeah.
Father Lord, I thank you. You're pregnant.
Yeah.
Ah, you just made me know that I'm a real man.
You are, baby.
Ah, inú mi dùn, I'm so happy to hear this.
Yeah.
Faransé, ó mọ nǹkan tó sọ fún mi láàárọ̀ yìí. Nǹkan tó sọ fún mi láàárọ̀ yìí dàbí ìgbà tó fún mi ní the entire paradise.
Yeah.
I'm going to be a father soon.
Yeah.
Thank you very much. I really love you.
I can read between the lines, and I know you love me like you love
Bánjọ.
Kí ló ṣẹlẹ̀?
Mo tún ti rí. Mo tún ti rí bí mo ṣe ń rí o.
Kí ni?
Aláàtì ni. Bí mo ṣe rà láti báyìí tí máa rí ìyàwó ẹ̀ ló tún sẹ́ni owó sí. 1 million.
Mummy, ọ̀rọ̀ ọmọ yẹn ti sú mi. Honestly. Èmi tí mo jẹ́ ọkọ ẹ̀, ah, gbam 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 ni mo máa ń rí alert yẹn. Gbogbo owó tó fi ń ṣe contract pátá, account mi ló ń san sí. Á lóun kò sí nǹkan tó ń fẹ́ fowó ṣe o, ọkọ òun ló lówó orí òun o, ọkọ òun ló dìde lámì máa bá wọn ṣe máa náwó. Owó yìí ti pọ̀ jù lákàntì mi, fáwọn ti fẹ́ sọ mí dolè. Mo ti ń ná nínú ẹ̀.
Ah! Ọlọ́run, Sórí báyìí, sórí pé ìyàwó ló ní.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó ló fẹ́ o. Lágbára Ọlọ́run, Ọlọ́run ní yẹsẹ̀ nínú ilé yìí. Ah, ìyàwó gidi ni. Ọlọ́run àbá mi tún ṣàlékún oore fún.
Àmín.
Mo fẹ́ gbàbejì lọ́wọ́ ẹ̀ bí mo ṣe wà yìí o. Mo fẹ́ gbà o.
Lágbára Ọlọ́run.
Ọ̀rọ̀ màrè o, ẹgbẹ́ yẹ̀wò, ọ̀rọ̀ rẹ o, àjèjì ẹ̀dá. Ọ̀rọ̀
Hey, Inspector Tolani, báwo lẹ ṣe jẹ́ kí àwọn criminals yẹn escape?
You are under arrest, sir. Látọ̀dọ̀ Commissioner of Police.
Are you okay? What kind of joke is that? For what reason?
For the reason being that ẹ ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn olè tá a ti ń lé látọjọ́ tó ti pẹ́. So, ọ̀gá, màá rọ̀ yín kẹ́ rọra tẹ̀lé mi. Bí bẹ́ẹ̀ kọ́, mi ò ní ní choice than to call the junior officers on this arrest team. Kò dẹ̀ ní dákọ̀rọ̀ fáńdọ̀ yín. Ẹ dìde. Sir, get up and follow me now.
àjèjì ẹ̀dá. Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ o, àjèjì ẹ̀dá. Ọ̀rọ̀ màrè o, ẹgbẹ́.
Farati.
Mo ń dáhùn.
Farati.
Mo ń dáhùn.
Ó ṣe nǹkan tó dùn mí gan.
Kí ni mo ṣe?
Ó dùn mí seriously. Even ó bà nǹkan tó pọ̀ jẹ́ lára mi. Kó yẹ kó jásìkò yìí. Tíṣẹ́ ń lọ, owó ń wọlé, bẹ́ẹ̀ ṣe ń lọ rí bẹ́ẹ̀ lẹ́ ń bọ̀ rí. Business ṣẹ̀ṣẹ̀ ń bù. Ìwọ wá sọ pé ó lóyún. Oyún bíi ti báwo?
Àrẹ̀mú, make I no get belle. Ṣé kí n má lóyún ni? Ṣé kí n má bímọ ni?
Ó mọ̀ pé ohun gbogbo làkókò wà fún ṣá. Ọ̀tọ̀ lásìkò business, ọ̀tọ̀ lásìkò oyún níní, oyún lásìkò ẹ̀. Ó wrong. Ó wrong. Ha! Oyún.
Àrẹ̀mú, mo ti lóyún. I don get belle. Kò dẹ̀ sí nǹkan tí mo lè ṣe sí. Kò dẹ̀ sí nǹkan tí wọ́n gan lè ṣe sí.
Anyway, ọgbọ́n òkè tán láyé ká wà lọ sọ́run. Ọ̀rọ̀ àwọn bàbá wa sì wà ńbẹ̀. Ọ̀nà tán dẹ̀ máa ń gbégbá wà ńbẹ̀. Ó dẹ̀ yé mi yékéyéké. Ṣòro oyún inú ẹ̀, a máa máa gbé kúrò ní.
Máa gbé kúrò.
Gbé kọ́ làwọn bàbá wa máa ń pè. A máa gbé yẹn kọ́ sílé agbára. Ẹni tí a ti lọ sí operation, ẹ lọ sí operation yìí, tẹ bá ti dé, a máa dá padà.
Àrẹ̀mú rẹ̀mú, ọkọ sisi, olówó orí Adéfarati tèmi nìkan.
Yeah, you are right.
I trust you now. You can always find solution now. I trust you.
Ṣé bí mi ni ká wọlé ká lọ tọ́ọ̀pù ẹ̀ ní?
Àrẹ̀mú, kò yọ.
Isukísu kan ò kí ń hun ọbẹ̀ tí tèmi ìwọ náà mọ̀. Ìwọ kò gbómi kaná fún mi náà jẹ́ kí n bà wò. Ara mi ò da láwọn ìjọba yìí ó mọ̀.
Ọ̀gbìnláwo làwọ̀.
Àfihàn ọmọláwo for now.
Fash, you fell in this one. It's Filthy W, baby.
Hello. Oh, Mr. Bowen. Yeah. Akọ́jọ́ mẹ́ta. Okay. I'm good to today. Okay, give me 30 minutes from now. I'll join you later. Okay. Ẹ ṣé.
Mr. Bond kan yẹn.
Yeah.
Baby, mo sọ fún ẹ pé kó gbọ́ ọmọ ọ̀dọ̀. Wọ́n láti gbẹ̀yìn tó wọn bẹ́ẹ̀ ṣiṣẹ́, wàhálà yìí ti ń pọ̀ jù. Wàhálà yìí ti ń pọ̀ jù.
Okay. Mo ti gbọ́ máa gbọ́mọ ṣá. Tó bá dẹ̀ máa gbọ́mọ ọ̀dọ̀ mi nígbà tó ní ètò dàbí rárá ni máa gbà ọ́ tó máa wà lábá ẹ̀.
And what does that supposed to mean?
I fight lion.
Hospitals.
You know what I'm talking about. Oh, mo ti gbọ́. What's the problem?
But for the meantime, mo ṣe jẹ́ kí mọ́mí wá.
Yeah, come on, but now. Tẹ̀sí miss wọn gan pàápàá.
Good. I'm sure pé inú tí wọn náà máa dùn láti wá mi.
Yeah. Àwa ti jẹun tán sì wá pọ̀ wọn.
Okay, good.
Okay.
Baby! Wow. Farasi!
Baby!
Yes, there.
How are you darling?
You're back.
Yeah. Kọ́lá nìyẹn.
Hey, yes.
Wow. Ọ̀rẹ́, o mójú lọ sọ́jà o. Ẹ wò ẹ ṣe.
Inú ò bàjẹ́ lọ́mọkùnrin ò mọ̀.
This is nice. Madam, you are looking so beautiful.
Ó bẹ̀rẹ̀ nìyẹn. Má dáhùn, ṣorí Kọ́lá tó ń wò yìí. Èmi àti ẹ̀ jọ lọ sí secondary school ni. A jọ lọ sí university ni. Ní university, a tún wá jọ gbé yàrá láti 100 level títí tá fi ṣe tán.
Ewelere.
Ah, ìwọ kankan lẹ́kùn. Kò fẹ́ jẹ́ kí n sọ̀rọ̀ ni o. But all the same, yeah, bá ṣe kúrò ní school báyìí, òun lọ join ọlọ́pàá.
Yeah. Yeah, that's nice.
And he's doing very well. Ó wá gbé wá sí Èkó ńsìn nítorí olè tó ń jà wá lẹ́kọ̀ọ́ tí everybody ń pariwo.
Okay. Yeah.
Èmi dẹ̀ mọ̀ pé pàdé mi kójú òṣùwọ̀n. Bó ṣe dẹ́kọ̀ yìí, ó dá mi lójú pé láìpẹ́ láì jìnnà ọwọ́ máa tẹ olè yẹn.
Yeah, agbára lọ.
Yeah.
Yeah.
I'm happy to meet you, sir.
Happy to meet you too. Ṣé wà okay?
Yes, sir. Mo wà okay.
In fact, nígbà tí mo rí ọ̀rẹ́ mi, mo rí ọwọ́ yín lára ẹ̀.
Ah.
Àwọn náà ń tọ́jú mi náà.
Tí yín pọ̀, á ẹ tọ́jú ẹ jù.
Yẹnu ẹ sáwọn ṣé bí mo ṣe fi wọ́n lẹ́rìí.
Okay, mo ń bọ̀. Baby, let me go and do something.
Yeah, okay, go.
All right, ẹ ṣé gan.
Okay.
Fífẹ́. Eh?
Mom! Fuck you! Give me the bag. Slap it back. Give me back. Your father. Follow me. Oh yeah. Hey. Push our mental. Let's move it.
Ọ̀rọ̀ màrè o, ẹgbẹ́ yẹ̀ wò, ọ̀rọ̀ rẹ o.
With due respect, sir, ẹ ṣe tán ìmọ́lẹ̀ sọ̀rọ̀ ẹ̀ ká lè rí òkodoro tó tún ṣẹlẹ̀ bóyá gan ilé kúrò nínú mẹ́sì, sir.
Look here, I'm a senior police officer. Ó dẹ̀ yé mi dáadáa wípé tí mo bá sọ òótọ́ ọ̀rọ̀, lèmi gan lè kúrò nínú wàhálà yìí. So kí ni mo fẹ́ parọ́ fún? I need not to lie.
Excuse me, please. Sir. Ẹ kú dìde, sir.
Thank you.
Orúkọ mi ni Inspector Kọ́lá. Wọ́n ṣe transfer mi wá sí ibí yìí ni. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pátá ni mo ti gbọ́. Mo dẹ̀ ti ń carry out àwọn investigations mi. But with the little fact tí èmi gbọ́, ń jẹ́ kó yé mi pé exactly 2:15 lẹ́bọ̀lẹ̀ nínú mọ́tò tí àwọn adigunjalè yẹn tí wọ́n fi jalè, wọ́n dẹ̀ tún fi pààyàn.
Bọ́n ṣe sọ nìyẹn.
Then nígbà tó di 2:35, ẹ wọnú station wa. So 2:15 sí 2:35, that is 20 minutes difference ló wà bẹ́ẹ̀, àbí? And with the investigation tèmi carry out, mo rí pé ibi tí ẹ ti bọ́ọ̀lù ẹnu mọ́tò yẹn sí station, tí ó bá sí traffic rárá, ẹ ṣe lò bí 45 minutes kẹ́ tó dé station.
Àbí ìyẹn náà ni gbogbo ẹ ṣe tójú sú mi ní ò ṣe yé mi rárá. Honestly, wo Inspector Kọ́lá, mi ò lè parọ́. Mi ò mọ gbogbo bí ọ̀rọ̀ yìí ṣe ṣẹlẹ̀. Mi ò mọ nǹkan kan pa ẹ̀mí. In fact, I'm confused. Eh? Please, Inspector, help me.
Okay, alright. Sir, látìgbà tí ẹ ti wá ń ṣe investigations yín lórí àwọn adigunjalè, ǹjẹ́ lára àwọn boys yín lè identify bó tẹ̀ jẹ́ ọ̀kan nínú àwọn olè yìí?
Ah, that is where the problem is. Kò sí ẹni tí ó mọ̀ wọ́n tàbí tí ó rí wọn rí. Bóyá ọkùnrin ni wọ́n ni o, bóyá obìnrin ni o, kò sí ẹni kankan nínú gbogbo àwa team tí a ti ń pursue case yìí tá a lè sọ pé a lè identify wọn.
I'm trying my best possible. So láti make sure pé everything work.
Ṣé mo ṣe?
Kí ló dé tó ń pretend? Ò ń pretend bíi pé nǹkan kan ò ṣẹlẹ̀, right? Meanwhile, ẹ̀rí ọkàn ò jẹ́ kó gbádùn. Ó fẹ́ sọ fún mi pé ó mọ̀ pé ó ṣẹ̀mí àbí?
The last time I check àjà.
Àjà. Ok, tó bá pretend, èmi á rán ẹ létí. Ní last week Thursday, èmi jáde kúrò nílé, ó dẹ̀ sọ fún mi pé ó lọ síbi kankan. Mo jáde, mo lọ sí eatery kan ní Gbàgádà. Èmi lọ bá máníjà tó wà ń bẹ̀ torí owó ọjà tí mo supply wọn, wọn ti san fún mi. Fine. Ní that same eatery, mo rí ẹ pẹ̀lú ọkùnrin mi. Ẹ̀yin méjèèjì jọ ń sọ̀rọ̀. Ẹ̀rẹ́ ni bí ẹni tátẹ́gùn wèrè fẹ́ sí. I don't understand. Meanwhile, sọ fún mi pé ò ní kúrò nílé. So tell me.
Ah, baby, ó mà ti kọjá ọjọ́ 3. Ó dẹ̀ tún wá rí mi, ò dẹ̀ tún pè mí. Ah, it's unfair now.
Àbọ̀rọ̀ pé ẹ ló máa sọ pé èmi kọ́ lórí o.
Mi lè cheat ẹ̀ now. Why would I do that?
I don't understand. Kò sí nǹkan tóbìnrin yìí ò lè ṣe. Ètè yín pọ̀ gan ni.
Tí wọ́n jáde, kọ́ ọ wọlé. Ó rántí pé ó ní iṣẹ́ kan tó fẹ́ bá wọn ṣe tó fi gbà láti. So wọ́n wá pè mí. So mo kàn pé jẹ́ sáré lọ kó tó dé. Mo dẹ̀ má bínú ṣé torí síbẹ̀ ló ṣe wà mí.
Yorùbá ti sọ fún mi now.
I'm sorry.
Should have told me.
I'm sorry.
Nítorí pé ṣé wọn pé mi ò tẹ mi ò lè stand kí n ṣe ẹ̀pẹ̀lẹ́ mi lọ.
Ọ̀rọ̀ màrè o, ẹgbẹ́ yẹ̀ o, ọ̀rọ̀ rẹ o.
Ṣé pé mo tún lè padà sínú ọ́fíìsì? Honestly, miracle ni.
Ọ̀gá, ẹ ṣé mo pé mo sọ fún yín pé láìpẹ́ ẹ máa padà sórí síìtì yìí. Ẹ̀yin ni kí ẹ má bínú sí wa, ẹ má bínú, ẹ mọ̀ pé bọ́rọ̀ ṣe ṣe rí ni. In other words, we are very sorry for every inconveniences we might have caused you. Ẹ má bínú sir.
Èmi àti ẹ mọ bí ṣe ọlọ́pàá ṣe rí. And so it's one of those things. Ẹ ohun tí mi kàn fẹ́ béèrè ni pé ṣé ó sá ti clear sí yín pé mi ò mọ nǹkan kan nípa ohun tó ṣẹlẹ̀ yìí?
Sure. Ah, ó ti clear.
Ah, good, good. Aside from that, kí wá ní report tí ó wà on ground lórí àwọn people yẹn? Because there was a time tí mo gbọ́ pé ẹ ti apprehend wọn, tí ẹ pa ẹyọ kan nu wọn. Àwọn tó kù ńkọ́?
Yeah, òótọ́ ni apá kan nínú wọn. Àmọ́ nǹkan tó kọ̀ ṣẹlẹ̀ ni pé time tá a pa kan nínú wọn yẹn, a lé àwọn tó kù ẹ̀, a bá wọn. Unfortunately, a lè dá wọn mọ̀ tá a bá rí wọn. So problem tó wà ń bẹ ń sìn nìyẹn.
Anyway, tó bá rí bẹ́ẹ̀, a jẹ́ pé àyà wa bẹ́lẹ̀ ó bẹ́ síṣẹ́. A ní relent effort wa until tá a bá arrest àwọn people yẹn. Ká make sure pa mú wọn. Kọ́lá, má gbàgbé o. Promotion èmi àti ẹ̀ ó depend lórí ká mú àwọn people yẹn o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Strategies tá a bá máa plan ní ká tètè yà bẹ̀rẹ̀ sí ronú sí báyìí. We must arrest and prosecute them.
Kò sí problem, Ọlọ́run á fún wa ṣe.
Ọkọ mi, ọ̀rọ̀ tá a sọ báwo dẹ̀ ni? Ṣo ti ń gbé ìgbésẹ̀ lé lórí?
Mo ti gbé ìgbésẹ̀. Ẹ fọkàn yín balẹ̀.
À ṣàṣeyọrí ẹ̀ lágbára Ọlọ́run. À ṣàṣeyọrí ò ní ṣàṣetì lágbára Ọlọ́run.
Baby, ẹ ti lọ síbi iṣẹ́.
Anyway, títẹ̀ mi ojú pé rọra ṣiṣẹ́. Rọra ṣiṣẹ́. Mọ́mí ẹ̀ sọ fún pé kó rọra ṣiṣẹ́.
Mi náà ti bá a sọ̀rọ̀ àbí ń ta sọ títí tí lánàá kọ́ nìyẹn. Dẹ̀ẹ́dẹ̀ díẹ̀díẹ̀.
Mo ti bọ́ màmí, mo ní ìní pẹ́ padà. Mi ì lè lò ju 5 hours time, I should be back.
Okay, that's fine.
Okay. Jọ ṣe lè ṣe ní favour kan?
What's that?
Oúnjẹ wà ní kitchen. Tó bá fẹ́ jẹun kẹ́ help ara yín. So wàá lè bá mi serve mọ̀ sí náà.
No problem, I'll sort it.
Okay. Lẹ́yìn tí màá lọ kí lè ti padà. Mummy, ẹ má miss mi jù. Take care.
Ó dáa.
Oh, sorry, I did not kiss you.
Gbà.
All right.
Ó dàbọ̀.
Ó ti like iṣẹ́ jù. Mi ì rẹ̀ kò lè jókòó.
Mi ò bá wí. Ìgbára náà lè yàn kúrò. Àsìkò tó lè ṣe náà ni àsìkò kan pọ̀ tó yẹ pé kò lè sáré àpàgbàgbà kò lè ṣe.
Bá tó gbá níjẹba lé ẹ̀gbọ́n mi, kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ níjẹba lẹ̀ lódò. Orí ò ní kú títí kó yà ọmọ yá. Èèwọ̀ ni igbó kan gbọ́dọ̀ dín títí kágbára ọmọ lànà ẹ̀ kọjá. Ọ̀dọ̀ kan gbọ́dọ̀ pòrúurú débi tátẹ́gùn òní lè fẹ́ kọjá. Mo fẹ́ rí ohun tí ń ṣẹlẹ̀. Ah, tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ ni èèwọ̀, omi gbóná gbọ́dọ̀ pẹ́ lẹ́nu ọwọ́ ìfẹ́sẹ̀ àkéèké.
Follow them! Follow them! Follow them! Follow them! Follow them! Follow them!
Chika! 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 Chika is dead. Chika is gone. Chika is gone. Oh, Boss, Chika don. Ìtọ́ ò ní balẹ̀ kọ́ má fara yí nǹkan kẹlẹ̀ dọ́ gbọ́dọ̀ fara balẹ̀ kọ́ má fara kánsà.
Where are they?
You can't find them.
Oh, no problem, no problem. Hello, sir. Yes, we've dropped one out of them now. We are in number 8, Iriakari Estate. Yes, we will need ambulance right away. Thank you, sir. Okay, sir. Yes, sir. Okay.
Kí ló ṣẹlẹ̀? Báwo lẹ ṣe? Ẹ mọ̀ pé mo lọ sí pàdé awo. Ìṣẹ́jú mélòó mo fẹ́ lò mẹ́ tẹ́ ẹ lè ní sùúrù kí n fi dé. Fárátì, ìwọ mọ̀ pé condition tó wà ń sìn, oyún inú ẹ̀ ò ṣe gbé kọ́mọ̀. Kò dẹ̀ yẹ kó gbé lọ sẹ́ni operation mọ́ ń sìn. Àyàfi tó bá fẹ́ bí ọmọ yẹn láyọ̀ lókù. Àsìkò tó wà yẹ àsìkò tó léwu ni. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Bàbá, ẹ wò mí ìfẹ́ tẹ̀ láwọn bẹ́ẹ̀sì yìí o. Àwọn ọlọ́ọ̀nì kì í ká lọ, àwọn ọlọ́ọ̀nì tẹ̀ láwọn o. Mo yẹ sọ fún wọn o, àbí mi sọ fún yín ni? Ṣé mi sọ fún yín ni?
Ṣé mi ni mo sọ ní àbí ṣíkà?
Ṣé bẹ́ẹ̀ wá mi drag ẹ̀ ni? I dey talk, you dey talk, you dey craze ni. Eh? You dey witch ni.
Ok, tí ṣíkà bá ní ká lọ, owó ṣe jókòó. Níwájú mi náà, lẹ ti ń dàpẹ́ lára yín.
Bàbá, no vex.
Ṣé wà ókè ṣá? Ó ní láti jẹ́ pé ìkànnì yín ti jèwọ̀ nìyẹn.
Bàbá, èwo bíi ti báwo?
Àwo fínni ti kàró. Kàró ló gbọ́dọ̀ kọ́kọ́ rí. Aṣọ àgbàdo ẹ̀ ti jábọ̀. Aṣọ ọ̀bá ọmọ yẹ mọ́. Ọmọ yẹ ti rí òhò wọjà. Ohun tó bá fi mú aṣọ àgbàtọ́ tó fi lè jábọ́. Òkú lẹlẹ́jà ń ta o. No remedy.
Ah! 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 Chika, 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 ó jẹ́jú. Chika, ó jẹ́jú, ó bà bísínẹ́sì jẹ́. Chika, ìwọ kú. Ṣé táìmù tó yẹ kó kú lélẹ́yìí? Ah! Chika, tó bá dọ̀rọ̀ oníṣọ̀rọ̀ rẹ̀. Ọlọ́run. Ah! Àwọn tọ̀hún kan máa bínú sí ẹ. Àwọn olóyìn burúkú ní bẹ́ẹ̀bì ìṣá. Ẹ.
Ṣé mi ò ṣàlàyé fún yín pé tí kankan nú yín bá ti ń ṣe nǹkan oṣù lọ́wọ́, ẹ ò gbọ́dọ̀ gbìyànjú láti lọ sí any operation? If tẹ bá ń lọ sí operation lọ́wọ́, tí kan nú yín bá fi lè rí nǹkan oṣù, ẹ padà sílé. Òjò ti rọ̀ nìyẹn o, òde ò sì da fẹ́gún lọ́jọ́ yẹn.
Ah! Ọwọ́ ìrù mú mi, bàbá. Kọ́ tó ṣẹlẹ̀ kò ṣe mí rí. Òtútù mú mi. Ah! Chika! Ah! Chika!
Kébọ́sì.
Bàbá.
Kébọ́sì.
Bàbá, mo wà.
Ìwọ́gùn mọ̀.
Àbó rí nǹkan oṣù ẹ̀ lánàá.
Bàbá ìmọ̀ ló ṣẹlẹ̀ ṣe rí ẹ lóòótọ́ mo rí nǹkan oṣù mi ní parọ́ fún yín. But àwọn olórí burúkú làwọn méjì yìí, àwọn ló máa ń tì mí, wọ́n máa tì mí, wọ́n máa ní ká lọ fún operation. Èmi náà rí bàbá. Ṣé ọkọ lórí burúkú ni yàrá yẹ? Ṣé wọn kébì yẹn fẹ́ tẹ̀lé yín? Ẹni sọ pé kí n tẹ̀lé yín, pé mi jẹ́ sharp shooter. Ṣé ọkọ lórí burúkú ni yín? Ẹ náà sọ̀rọ̀ náà. If I dey talk, you wan talk.
I dey talk, you dey talk.
No, ṣé ti bá sọ, ṣé no ṣé aláyẹ fi máa wojú èmi ni ẹ? No, dá mi lóhùn, fáàtì dá mi lóhùn, èmi kébọ̀ sí mo sọ̀rọ̀.
I dey talk, you dey talk.
Ẹ no, wetin you wan do me? Ah! Ẹ bọ́ sí.
Ìyá ẹ o, àkútúkú ẹ lọ́nà ọ̀run. Ẹ fún méèdì, ọmọ yìí ọmọ balẹ̀ ọ̀la jẹ́. Kí ló ń ṣe?
Bàbá gẹ́ ẹ̀ fọ́nbù ni nà.
Ó fọ́nbù
Ó fọ́nbù.
Farati. I dey talk, she dey talk, she dey craze me. Ah, when I dey Farati dey talk, make anybody no talk. Forget that thing. Ah, she fumble now. Okay, no vex, no vex. Ah, she tin fuck up now.
Hey! Yeah! Oh! Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ o, àjèjì ẹ̀dá. Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ o, àjèjì ẹ̀dá. Ọ̀rọ̀ màá rẹ o, ẹgbẹ́ yẹn o, ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ o.
Ọ̀rẹ́, kí ló ṣẹlẹ̀? Ò jẹun?
Má sọ fún mi pé òun ronú o. Mo ò dẹ̀ trust ẹ, ó lè jọ́rọ̀ àwọn criminals yẹn ló tún rò bẹ́ẹ̀.
Banjo, ṣé kò tó rò ni? Ṣé ọ̀rọ̀ àwọn criminals yẹn ò tó rò? Èní ìsinmi síbi pé mi sínú ọ́fíìsì ẹ̀, ó sọ fún mi pé òun fún mi ní social time pé tó ìgbà tí mú àwọn criminals yẹn, kò sí nǹkan tó ń jẹ́ promotion fún mi lọ́dún yìí. Ó dẹ̀ mọ̀ ìgbà tí mo ti ń lé promotion yẹn. Ẹ́ ṣé kò tó súyàn ni? Gosh.
Bẹ́ẹ̀ Sunday that time pé ẹ fún èèyàn kan láàárín ọ̀nà.
Yes, àmúyàn kan ló tọ̀. But nǹkan tó yà mí lẹ́nu jù ni wípé ọ̀rẹ́ àwọn arábí yẹn ń ṣe oògùn. Oògùn pọ̀. Àmúyàn kan ká tó dé police station, ìṣe ló gbẹ́mí mi. O tí gbọ́n nǹkan. Nǹkan tó tún wá fọ́ ni wípé bí ó ṣe wá kú yẹn, ṣe bí àti ẹ̀ ṣe gbé òkú ẹ̀ ká máa fi hàn yẹn pé ta ló mọ̀ rí o, àbí ká fún àwọn press ní fọ́tò ẹ̀ kán bẹ̀rẹ̀ sí bá wa gbé sí pépà orí TV pé wọ́n ń bá wa wà. Ọ̀rẹ́, níṣe ni òkú ẹ̀ dúdú wá. Ó dúdú kirikiri gidi gan ni o. Ó tún wá ti dé gúngún.
Jesus!
Ah! Ọlọ́run nìkan ló lè help wa mú wọn.
Àmì ọ̀hún, àmì gbogbo ẹ̀ lọ pàdé mi. Jẹun, okùnrin la fi ń gbé síta. Jẹun, Ọlọ́run á fún ẹ mú, I'm telling you. Èmi náà dákẹ́ àdúrà fún ẹ.
But ẹ sì jẹun náà bẹ̀rẹ̀ ẹkùn wà prayer fún. Ṣé gbọ́?
À ń gbà kọ́nà gbàdúrà mi ni. Kí n mú tí n bá mú un báyìí, tí n bá mú ayé ẹ̀ máa bàjẹ́ jọ yẹn. Ìgbéga dẹ̀ máa dé báyé tèmi, á dé báṣẹ́ mi. Ọlọ́run.
Ẹ jẹun. Ah!
Kí ló dé?
Ah!
Lọ́mí.
Mú mi, kí ló ṣe ẹ́?
Ẹ mú mi náà.
Ah!
Ọ̀rẹ́.
Wá.
Ah!
Ah, sorry, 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 sorry.
My back.
Dìde.
Sorry, sorry.
Dìde, mú dáhùn.
Sorry.
Ṣé kò ní pé táyà ti tó?
Àwọn ìpè náà, àwọn ìpè náà rẹ̀ mọ̀ náà.
Oh yeah, take it, take it.
Sorry. It's okay. Sorry.
Oh yeah, yeah.
Sorry, yeah.
Ah! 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 My back. Ah! Yeah! Ah! I need to I can't stand, I can't stand. Ah! Yeah!
Pẹ̀lẹ́, don't worry, you be fine, you be fine.
Ah! Ah! I need my back.
Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́.
Mm.
Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, wọ́n sọrí èyí sí ẹ ọtún náà là ń lọ yìí náà.
Yes, it's coming, it's coming, it's coming. Push, push, push.
Nurse, nurse, ah, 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 ah,
Push, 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 come on.
Ẹ rọjú, ẹ rọjú, ẹ rọjú, ẹ rọjú, you are trying.
Push.
Ẹ pẹ̀lẹ́, once more.
Push, push, push.
Dókítà, mi lè push mo ti rẹ̀ mí. Ó ti rẹ̀ mí, ó ti rẹ̀ mí. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó ọmọ mi kú, ẹ má jẹ́ kú, ẹ jọ̀ọ́.
Síkú kọ̀ọ̀kan lójú ẹ.
Dókítà, kí la fẹ́ ṣe báyìí? Ó ti rẹ woman yìí gan.
Doctor, ìyàwó mi ńkọ́?
Ìyàwó yín wà, but ìyàwó yín ò ní strength láti bímọ mọ́. A máa need láti ṣe abẹ fún wọn.
CS?
Bẹ́ẹ̀ni, but lágbára Ọlọ́run, mọ̀ pọ́n máa wà òkè. Nurse, woman tó wà ní labour room yẹn, ẹ lọ prepare theatre, gbé wọn lọ sí theatre, ṣẹ gbọ́?
Sir. All right.
Ẹ máa láti tẹ̀lé mi lọ sọ́fíìsì mi kẹ́ lọ tọwọ́ bọ̀wé.
Ẹ̀yin ìyá mi. Iṣẹ́ kan lónìí nítorí faratìsí ni ọ wà nípò ìlóyún fódìdí oṣù 9. Ìgbà ìbímọ rẹ̀ lọ́wọ́ yìí, àmọ́ torí àwọn tí ń bẹ lára rẹ̀, ẹnìkan ò gbọ́dọ̀ mọ̀ díẹ̀ tàbí ọ̀básàgbàlagbà mẹ́ta. Ọ̀rọ̀ sí abẹ́kọ́lọ̀ rẹ̀ kan. Mo fẹ́ kọ́ wa lọ bá mi ṣiṣẹ́ rẹ mọ́. Ibikíbi ipò tí farati bá wà, mo fẹ́ kó bí wẹ́rẹ́. Torí tìpẹ́tìpẹ́ báyìí ńlá ká bí, tìpẹ́tìpẹ́ ń lò rẹ́ bí, tìpẹ́tìpẹ́ ń lílì bí, tójú tẹnu ìlejò òfin bẹ́wọ̀. Abíwẹ́rẹ́ ò ní sọjọ́ bíi tiẹ̀ kọ́dọ̀la. Èèwọ̀ ni wọn ò gbọ́dọ̀ fabẹ́ gbẹ̀bí kú ònú rẹ̀, wọn ò ní fabẹ́ gbọmọ kú ònú rẹ̀. Nínú ibi tí wọ́n gbé ọ sínú hospital yẹn, mo fẹ́ kí ara rẹ̀ ọmọ ya kọ́mọ ọmọ ọgbọ̀n ta. Wọn ò sì gbẹ̀bí àgùntàn rí. Wẹ́rẹ́ báyìí ni wọ́n ń bí, wẹ́rẹ́ ni wọ́n bá kọ, wẹ́rẹ́ ni wọ́n bá bo. Tójú ti mú wọn ni wọ́n ń bá sọ̀kalẹ̀ nínú ìyá wọn. Mo ní wọ́ọ́rọ́wọ́ báyìí ni kò bí, wọ́ọ́rọ́wọ́ ni kò bí. Ọ̀kárí, ọ̀kárí, ọmọ tuntun, má bọ̀, má bọ̀, má bọ̀. Káàbọ̀, àlejò tuntun ayé. Ẹ̀yin ìyá mi mọ̀ dúpẹ́, ẹ̀yin ìyá mi mọ̀ dúpẹ́. Èmi mọ̀ pé tìpẹ́tìpẹ́ ńlá ká òbí, tìpẹ́tìpẹ́ bẹ́ẹ̀ ló rẹ̀ ó bí. Tójú tẹnu báyìí lẹ́jọ́ gbọ́dọ̀ fi báwọ̀. Ìran abíwẹ́rẹ́ kan ò ní sọjọ́ òbí tiẹ̀ kọ́ dọ̀la. Ayọ̀ abara bíntín a tún ti lé kan nù. Àbẹ́ẹ̀rí, ẹ̀sìn òun dúpẹ́ o. Ọmọ yín tó kú kan lé awọ́nu Adéfarati mi, ó ti bímọ. Ẹ ṣeun, mo dúpẹ́. Gbà rẹ mọ́. Ẹ ṣeun, ẹ ṣeun.
Ọ̀rẹ́.
Ọkìjà rẹ bákan náà mà ní.
Bákan náà kẹ.
Ní ti àwọn ìpínlẹ̀ tí mọ̀.
Àìlè ti mọ̀. Afa.
Mo ọkìjà rẹ bákan náà mà ní.
Kò tí ì bímọ náà.
Mi ti gbọ́ nǹkan kan. Mi ti gbọ́ anything.
Ẹ kú oríire sà. Ìyàwó yín bímọ ọkùnrin làǹtìlanti.
Irọ́, ìyàwó mi ti bímọ. Tell me something. Bàbá ò ṣe, Ọlọ́run ò ṣe, àdúrà mi ò jẹ́ sásọ, wàhálà mi ò jẹ́.
In fact, a tẹ̀lé wá ṣe operation fún wọn fúnra wọn báyìí ni wọ́n bí láyọ̀ àtàlàáfíà.
Ẹ fúnra ẹ̀.
Congratulations. Ó nà pa.
Jọ tó yọ lọ, ẹ ìyàwó mi àtọmọ mi ńkọ́?
Ẹ wọlé kí á lọ rí wọn sí.
Mo lè rí wọn.
Ọ̀gá, ẹ jẹ́ kí mi dúró de ẹ̀bí.
No, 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 no.
Okay.
Ẹ bá mi gbé aya mi. Ẹ má bá mi gbé sùn mi.
Mama, ẹ kú tọ́jú mi. Lọ́wọ́ mo sáré gba kọ́ọ̀pù sí méjì. Mo owó ní pẹ́pà rẹ̀.
Máa ń pè
Ọmọ máa mú mi.
Bẹ́ẹ̀ni, mami, nǹkan padà sí. And Grandma should be back in 30 minutes and hours time. Mo hold up àti meeting yẹn ní pẹ́ rárá, mo promise yín. Oúnjẹ wà ní flask, one mọ̀tà náà wà ní flask fún ọmọ yín. So I should be back in a jiffy. So what I said, miss you. Bye, ma.
Má pẹ́ o.
Yes, ma.
Wà ń lajú. Gbọ́ tí mọ́mí ẹ̀ sọ pé òun jáde. Olúwa máa ṣe.
Ẹ bá mi gbé aya mi. Ẹ má bá mi gbé sùúrù mi.
Grandma, mo sáré gba kọ́ọ̀pù sí meeting. Mo ní pẹ́ parí.
Má pẹ́. Ṣé mo nǹkan ọmọ máa mú mi?
Bẹ́ẹ̀ni, mami, nǹkan padà sí. And Grandma should be back in 30 minutes and hours time. Mo hold up àti meeting yẹn ní pẹ́ rárá, mo promise yín. Oúnjẹ wà ní flask, one mọ̀tà náà wà ní flask fún ọmọ yín. So I should be back in a jiffy. So what I said, So miss you. Bye, ma.
Má pẹ́ o.
Ẹ bá mi gbé aya mi, aya mi o, aya mi. Ẹ bá mi gbé aya mi. Ẹ má bá mi gbé sùúrù mi, olómi. Ẹ bá mi gbé aya mi.
Bàbá, bàbá,
Spark, kí ni security report?
bàbá, kò wá, kò tẹ́ wà interesting at all.
Kí ló ṣẹlẹ̀?
Kọ́ ṣẹlẹ̀ ni pé ọ̀gbẹ́ni honorable tẹ̀ ní ká lọ drop yẹn. Báyìí ń débẹ̀ báyìí, another person ti drop ẹ̀.
Ta lẹni tó pull muscle pẹ̀lú mi níbi? Ìjẹ́ ti ẹ̀rí ojú ẹni yẹn?
Nfa yẹn tó drop ẹ̀ gan, ẹ̀yìn ẹ̀ nìkan akọ̀yìn sí ẹnìkan la kàn ń wò lọ.
Bàbá, nǹkan tí mo kàn notice ni pé ìgbà tí máa wo àyà honourable yẹn, mo kàn rí tọkọ "I'm back" síbẹ̀.
I'm back. Wọ́n lè jẹ́ ọ̀ṣẹ́ problem. Tó bá yá, onítọ̀ máa show face ara ẹ̀. But nǹkan tó kàn dùn mí ni pé idiot honorable yẹn, èmi lè kí n drop ẹ̀ fúnra mi.
Correct.
Sure.
Kò yẹ kó ṣẹlẹ̀ o.
Àbá, nǹkan tó dùn mí gangan jù nìyẹn. Ẹ̀rí ta kan wọlé bí ẹni tó fọ̀ ṣẹ̀. Ó yẹ ká jọ máa be happy lọ́nsìn ni, but kò possible.
Fash, you fell in this one. It's filthy that.
Èmi Santiago, kí ni Dáúdà àti èmi fẹ́ dà nínú ìlú yìí? All right, no problem. Àmọ́ tí ẹ bá pé 20, tí ẹ pé 200, ọ̀kọ̀ọ̀kan báyìí lọ́mọ wọ̀nyí máa yọ sọnù. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Can you imagine? Idiot ẹ máa cut fún mọ́ mi létí.
Santiago, ó má dára ẹ láàmú. Tí a wọlé kí bẹ massage rẹ̀ ṣòwò. Bẹ́ẹ̀ ni ẹ lè cool down, ó ní gbogbo stress yẹn. Àbí? Stress me.
All right, ẹ̀yin ẹ ṣá ẹ mọ nǹkan tó wà nílẹ̀.
Bàbá, kò sí rè.
All right.
Okay.
Let's go.
Bye.
Láṣì tó máa mú wọn. Ó lè jáwé náà láṣì máa mú wọn. Let's go.
Ọ̀rọ̀ máa rẹ o, ẹgbẹ́ yẹ̀ o, ọ̀rọ̀ rẹ o.
Ni mò ń wò tí wọ́n kọ sí ojú picture yìí?
I'm back ni sir. Bí wọ́n ṣe máa ń kọ sí ara àwọn tí wọ́n bá ti pa nìyẹn.
I'm back. Ṣé kìí ṣe nǹkan tí mò ń rò ṣá?
Ṣé nípa àwọn olè ta?
Ni.
Nǹkan tí ọkàn tèmi náà sọ fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn. Àmọ́ this particular person, gbogbo àwọn èèyàn tó ti pa pátápátá, ọ̀gá, ẹ má jẹ́ n parọ́ fún yín, wọ́n ti lé ní 12.
What?
Yes.
Èèyàn 12. Inspector Kọ́lá, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, a jẹ́ wípé gbogbo nǹkan tó bá gbà la gbọ́dọ̀ fi fún un Láti make sure wípé a rí àwọn criminals yìí mú, ká lè fojú wọn balẹ̀ ẹjọ́.
No problem, sir. I'll try my best.
Better.
All right, sir. Ah.
Ẹ̀rọ táìmù tí lọ, mo fẹ́ máa lọ́lé, ọkọ mi ò ní pẹ́ dé, ó jáde.
Ìwọ alẹ́rú tó ń dábàá wá sí. Yes na. Ah, ó yẹ kó mọ̀ wípé ọ̀tọ̀ ládùn àkàrà, ọ̀tọ̀ dẹ̀ ládùn mọ́ínmọ́ín. Wọ́n látajúra wọn lọ. Ṣé mi ò try? Ìwọ ń expect kọ́mọ ẹ̀pọ́dún kan àbí?
Ah ah. Tó fẹ́ kọ́kọ́ mi ṣe.
Mo ti gbìyànjú náà, odidi odidi ọ̀sẹ̀ 8 tọ́ntọ́n, mi ò lè fara tì ẹ́. Yes.
Anyway, owó tá a lọ san kan?
Actually, kò sí wàhálà, máa transfer sí àkáǹtì ẹ̀ léni léni.
Léni.
But kò ṣe gbogbo àni máa fún ẹ lówó.
Kí ló dé?
Olówó lọ́wọ́ náà.
Òun pé tí màá ti gbowó ẹ̀ mowó mi, owó mi ò ti pè.
Wá, mo dẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ nǹkan kan. Mo kọ́ ẹ bóyá ká sọ̀wọ́ kan sí náà.
Mi ì ṣe jáde, mo lọ ilé jáde.
Ọwọ́ kan.
Mo lọ ilé jáde.
Ọwọ́ kan péré.
Bá stop ẹ̀, stop ẹ̀, stop ẹ̀, má ṣe náà o.
Who are you? Báwo ló ṣe wọnú lé?
Wọ́n ti sanwó ẹ̀mí ẹ̀ fún mi.
Ẹ̀mí tèmi?
Bẹ́ẹ̀ni.
Tani?
Àwọn tó ń dín lọ́wọ́ iṣẹ́ wọn tó ò jẹ́ kó wá oúnjẹ òòjọ́ wọn.
Àwọn tí mò ń dí lọ́wọ́ iṣẹ́ wọn. Àwọn wo nìyẹn?
Èyí ti ṣe.
Bá tẹjúmọ́ ni là á lówó lọ́wọ́. Èjì kókó ni wo rí ifá tẹjúmọ́ mi kó wò mí re.
Orúkọ yìí bàbá.
Àbọ̀yìnbọ̀ ṣiṣẹ́ o.
Ẹ̀mí sà.
Kọ́lá.
Bàbá.
Ilẹ̀.
Ah, ẹ kú iṣẹ́ o.
Bó o níṣẹ́?
Iṣẹ́ ń lọ, iṣẹ́ ń lọ. Ẹ wò, ṣe rí ọ̀rọ̀ tá à ń sọ lórí orí fóònù ní ọ̀sán àná yẹn. Ọ̀gá mi ló pè mí, ló ń sọ fún mi pé òun fún mi ní ìgbà kan o, tí n bá tètè ṣe kinní kan o, kinní kan kinní kan. Ó ṣàfún mi, ó ṣàbẹ̀rẹ̀ sí ní bínú sí mi tó ń bá mi jà. Máa wò pé ẹ máa wò gáì, ṣé o mọ̀ pé mi ní bàbá ń gbẹ́jọ́ tó dẹ̀ mọ̀ pé kò mọ ìgbésẹ̀ tèmi ti gbé lórí ọ̀daràn táwọn wá kiri. Ẹ wò bàbá, iṣẹ́ tẹ ló ti parí tẹ́ni wá gbà, nítorí ẹ̀ mo ṣe wá o, sọ ẹ bá mo wá kí n máa tètè máa lọ.
Ọ̀kàrẹ̀, bí tó ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀ dà. Àmọ́ Kọ́lá, ṣé orí ìgòríta tá a dé yìí? Ìgòríta tó rújú ni o. Àwọn ayé ò gbà pèsè o.
Irú ọ̀rọ̀ wo lẹ ń sọ yìí bàbá? Àwọn tó la yóò gbà pèsè báwo? Táwọn tó la yóò bá gbà pèsè, ẹ bẹ̀ àwọn tó ní ọ̀run kí wọ́n gba ìpèsè. Ẹ wo, ẹ wo bàbá, ẹ wo àwọn tó láyé, àwọn fúnra wọn ríran náà, wọ́n dẹ̀ ń gbọ́ràn, wọ́n rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàrin ìlú bí ọ̀daràn ṣe pa gbòyàn káàkiri. Ṣé wọn àwọn náà wà nígbà pèsè? Bàbá, ẹjọ́ ẹjọ́ ẹjọ́, ẹ dá mi lóhùn jàre. Ẹ wo ṣẹ́rí bàbá, ebi yóò sọ̀rọ̀ pé kíni o, nǹkan tẹ́lẹ̀ ti bá mi parí yẹn, ẹ gbélé mi lọ́wọ́ kémi lọ lò ó, kí gbogbo nǹkan tá à ń sọ yìí kó kú òun lẹ̀.
Ẹ̀yin kò burú. Ẹ̀yin ó gbè èyí ó gbè gbèmí kó má gbẹ nìkan o.
Bàbá, ẹ wò bàbá mi, ẹ dáhùn jàre. Nǹkan tẹ ẹ̀yin ni mo gbọ́kàn lé náà. Bàbá.
Kó ni wò mí Kọ́lá.
Bàbá.
Tẹjúmọ́ mi kó wò mí re. Èjì kókó ni wò mí Kọ́lá. Bọ́ bá ṣe tán bá ń palẹ̀kùn dé. Iṣẹ́ tí mò ń ṣe lọ́wọ́ yìí nítorí ẹnìkan ni ó sì ṣe kókó. Ọ̀gbọ́n làbárè.
Ọ̀rọ̀ yá bí mi. Bàbá, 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 yìí lè ṣe báyìí náà, báyìí lè ṣe báyìí tẹ́ mọ̀ pé ẹ̀yin nìkan ni mo gbé ọkàn mi láti ọjọ́ yìí tí mi ò lẹ́lòmí tí mo sá lọ bá ẹ wá dé àárín ẹgbàá mi, ẹ wá jù mí lẹ̀ báyìí.
Alájẹ tẹjúmọ́ mi kó wò mí re. Èjì kókó. Ìfẹ́ ní bá tẹjúmọ́ ni kọ́lé ńlá lára.
Bàbá, bàbá.
Èjì kókó ni wo rí. Alájẹ tẹjúmọ́ mi kó wò mí re. Èjì kókó ni wo rí.
Yeah, yeah, oh. Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ o, àjèjì ẹ̀dá. Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ o, àjèjì ẹ̀dá. Ọ̀rọ̀ màá rẹ o, ẹgbẹ́yẹ̀wò. Ọ̀rọ̀ rẹ o, àjèjì ẹ̀dá. Ọ̀rọ̀ rẹ o.
Ọ̀hún ò dáa o.
Kí ló ṣẹlẹ̀?
Mo kàn dọ́dọ̀ bàbá, bàbá dẹ̀ sọ fún mi pé kò lè possible mọ́, pé kí n máa lọ. Wọ́n láwọn ò lè ṣe nǹkan kan fún mi mọ́.
Bàbá yòó ń ṣe bẹ́ẹ̀ yẹn tẹ́lẹ̀ náà, ó ṣẹ̀wọ̀n ni.
Wọ́n kò èdè sọ fún mi pé àwọn ò ṣe mọ́ ni, pé kí n máa lọ. Ìfọ́ ìbáraẹni yẹn bínú, wọ́n bínú gan ni, pé kí n máa lọ, kí n máa lọ, kí n máa lọ, àwọn ṣe nǹkan mọ́ o, kíní kan kíní kan.
Kí ló máa ṣe báyìí?
Kò yé mi.
Ó ṣe try pastor tó wà ní church àwọn ọmọ sí yẹn. I mean, mo gbọ́ pé ó gbóná gan. Èmi dẹ̀ nígbàgbọ́ wípé ẹni tọ́lọ́run ọba ò lè mú, Ọlọ́run ò tí ì dá, kó tiẹ̀ dẹ̀ ní dá láéláé.
Ṣé mo mọ̀ bẹ̀rẹ̀? Kí ni àdírẹ́sì mi? I'm ready to do anything láti fi mú kí ni because ṣé ìgbọ́dọ̀ bọ́ lọ́wọ́ mi ọ̀rẹ́.
Oṣù ò lè bọ̀ lọ́wọ́ ẹ̀ bá mi ò ṣe nǹkan tó fi ní jẹ́ ká find out address.
Ọ̀rọ̀ rẹ o, àjèjì ẹ̀dá. Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ o, àjèjì ẹ̀dá.
Bàbá wa mímọ́ mímọ́, bàbá wa, àwọn tí gbèrò láti ṣèbí àwọn náà wà á dá bàbá jó, bàbá jókòó sínú tẹ́ḿpìlì, ó máa mi wo ohun tí ayé máa mi táyé mi ṣe. Jésù, ayé kò lè mú ẹ fún ọ. Jehovah Jésù Kristi, Michael mímọ́, bàbá wa àti Ọlọ́run wa, ọba lẹ́ni, ọba lánàá, ọba títí ayérayé, Ọlọ́run ìyanu, ọba tó jọba lọ, ìránṣẹ́ rẹ̀ máa wólẹ̀ síwájú yín o.
Mímọ́, mímọ́, kábíyèsí, kábíyèsí, kábíyèsí,
Ní orúkọ Jésù, ẹ wá dárí ẹ̀ṣẹ̀ wa jì wá.
Àmín,
Ní orúkọ Jésù, ẹ wá dárí ẹ̀ṣẹ̀ jì.
àmín,
Ẹ̀yin lọ́ba mímọ́ mímọ́, ẹ̀yin là ń ké pè ní gbogbo ìgbà. Tí o bá wá rí bẹ́ẹ̀, ìránṣẹ́kùnrin tó wólẹ̀ síwájú yín, ní orúkọ Jésù, ẹ bá mi dárí ẹ̀ṣẹ̀ jì.
àmín,
Ọlọ́run ìmọ̀lẹ̀, ẹ yà á sí mímọ́, ẹ fàánú gbọ́ tiẹ̀, Jésù Olúwa wa.
kábíyèsí, àmín, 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 àmín.
Àmín, àmín lórúkọ Jésù.
Ìránṣẹ́kùnrin, ẹ jókòó. Jésù. Ìránṣẹ́kùnrin, ẹ má bínú sí mi o. Bí a ṣe mú mi lọ nínú àdúrà, bí mo ṣe ń gbàdúrà lọ́wọ́lọ́wọ́ fún yín, bẹ́ẹ̀ la mú mi lọ rí ilé dúdú ńlá birimu birimu kan. Mo wá rí yín nínú ilé náà. Ẹ wá ń ṣú ẹnìkan tó ń tafà símọ́lẹ̀. Bẹ́ẹ̀ lẹ́ ń ṣú ẹni náà tó ń tafà símọ́lẹ̀. Arákùnrin, ẹ̀mí ọ̀run fi ń yé mi wípé kẹ́ ẹ ṣọ́ra gidi, ẹ lákìyèsí ara, àní wáyé tì.
Wòlíì mà, ẹ wò ẹ já náà.
Jésù!
Ṣe rí èmi tẹ́ ń wò yìí, iṣẹ́ agbófinró ni mò ń ṣe.
Ọlọ́pàá.
Ẹ bẹ́ẹ̀ ni, ọlọ́pàá òun ni mò ń ṣe. Ó wá ní ògbóǹtarìgì ògbólógbòó adigunjalè kan tí à ń wá.
Olè.
Bẹ́ẹ̀ ni.
Thief.
Bẹ́ẹ̀ ni.
Armed robber.
Bẹ́ẹ̀ ni mà. Kò dẹ̀ sẹ́ni kankan tó dà mà àti wá gbogbo ọ̀nà láti lè dá gbogbo ọ̀nà ni mo ti gbà mà.
Jésù.
Ọ̀gá mi dẹ̀ ti gbé iṣẹ́ ilé mi lọ́wọ́ pé àfi dandan dandan kí n lọ wá wá. Kódà ṣe fẹ́ gbọ́, iṣẹ́ mi ó wà stake báyìí. Torí pé tí mi ò bá lè mú olè yẹn kí n mú báyìí kí ìjọba rí, wọ́n máa dá mi dúró ni.
Arákùnrin, bí ẹ̀mí Ọlọ́run ṣe ń bá mi sọ̀rọ̀ nípa olè tá à ń sọ yìí, ẹni yìí mà súnmọ́ yín bí iṣan ọrùn yín mà ní.
Bí iṣan ọrùn.
Ìránṣẹ́, ẹlẹ́mìí kíyèsára sí. Ẹ ní jẹ̀bi o.
Ẹ jọ̀ọ́ mà, mo fẹ́ kẹ́ ẹ bá mi fi ẹ̀mí tún béèrè bóyá ẹni tí ẹ ló súnmọ́ bí iṣan ọrùn yìí, bóyá a jọ ń ṣiṣẹ́ kan náà ni. Mo fẹ́ mọ̀ kí n lè mọ ibi tí màá ti bẹ̀rẹ̀ pẹ̀lú wọn.
Arákùnrin, ẹ jọ ṣiṣẹ́ pẹ̀lú eléyìí rárá rárá. Ṣùgbọ́n ẹ gbọ́ o, kẹ́ bá lè kófin gbogbo nǹkan náà jà, ẹ máa níṣọ́ òru méje pẹ̀lú wa lórí òkè wa níbí, pẹ̀lú ọ̀pá fìtílà méje, pẹ̀lú aṣọ funfun lọ́rùn yín. Ẹ sì ní ìsera pẹ̀lú ẹ̀. Ẹ wàá máa rá bàbà níwájú Olúwa tó dá yín. Ẹ máa sọ gbogbo nǹkan tẹ́ fẹ́ àtèyí tẹ́ fẹ́. Ẹ máa wá ṣe kí ni o, ẹ máa kó ara yín ní ìjánu báyìí. Ẹ̀dá alààyè kankan ò gbọ́dọ̀ mọ̀ bí tẹ́ wà. Kódà wọn ò gbọ́dọ̀ mọ nǹkan tẹ́ ẹ lọ ṣe. Ọ̀rẹ́ mi lẹ́ni báyìí jẹ́ ń jí sọ fún, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Tí ẹ bá lè ṣe àwọn nǹkan tí mò ń sọ fún yín, Ọlọ́run á kó yín kọjá gbogbo nǹkan tẹ́ fẹ́ o. Àti ohun tẹ́ fẹ́ ṣe, àtolè tẹ́ fẹ́ mú, wẹ́rẹ́ ló máa jẹ́. Àṣẹ ọ̀run sì ti gùn. Jésù Olúwa wa, àlàáfíà.
Àṣẹ ti bàbá, àṣẹ ti ọmọ, àṣẹ ti ẹ̀mí mímọ́, ó sọ̀kalẹ̀ bí àdàbà. Ọlọ́run àṣẹ alágbára nínú àwọn ọ̀run, eléyìí tẹ́ bèrè àṣẹ kó balẹ̀ fún yín.
Àmín Jésù.
Ipá òkùnkùn ní borí ayé yín.
Àmín Jésù.
Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín, àmín,
Lọ́kùnrin sára ẹ̀ka ìjà méjì sọ́nù méje tó sọ̀rọ̀ àlẹ́ méje.
Hallelujah, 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 hallelujah,
Hallelujah, hallelujah, hallelujah, hallelujah,
Hallelujah. Hallelujah.
Báwo ni? Pẹ̀lẹ́. Kí ni ẹ̀bù tí mo fún ọ ńkọ́ tó ti wà lọ́ọ̀rẹ́? Ṣé ò sí anybody pẹ̀lú ẹ̀ ń bẹ̀ yẹn ṣá? Ok. Ọtí ìbílẹ̀ yẹn náà ńkọ́? Wàá máa wá wí tẹ̀lé mi báyìí sí. A kì í wí lẹ́ẹ̀mejì o. Wàá máa wí tẹ̀lé mi torí ẹ̀ máa máa farabalẹ̀ pé fún ẹlẹ́yọ kọ̀ọ̀kan. Tó ti ṣe tán. Wàá máa wá wí tẹ̀lé mi báyìí sí. Sọ pé tá a bá gbá ilé, tá a bá gbá òde, tá a gbá ìta. Ọ̀dọ̀ àkìtàn làárù rè. Lágbọ̀npá lágbọ̀npá, ojú ọ̀run ò lé níní. Ṣẹ́rẹ́ ní ṣe yìí fún Ṣàngó, ìràwọ̀ ṣùṣù ní ṣe yìí fọ́lọ́run ọba, àti gbó àtọ̀dàn ní dáríjọ tí wọ́n mọ̀ gbọ̀n wọ́ àràbà. Owó tí ó yẹ mí tí ń fi ṣayé mi lọ́jọ́ alẹ́, ẹ máa gbé bọ̀ wá lọ́dọ̀ mi. Ó yá dẹ̀bùn sẹ́ni fọtí ìbílẹ̀ ń lò wá lọ rí sùn báyìí. Tó bá di lóòrò lọ, ọ jẹ́wọ́ bọ́ bá ṣe rí fún mi. Lójú ọ̀sẹ̀ ní àṣẹ àṣẹ àṣẹ. Ẹ sọ fún níṣẹ́ iná kó padà lẹ́yìn omi. Tó níṣẹ́ iná bá kọ̀ tó ló bá lóhun ọ̀padà lẹ́yìn omi, omi ò wulẹ̀ paná pátápátá. Ìsìnkú ọ̀run mo ní ọ̀dẹ̀ yìí lẹ́yìn mi.
N ò lè padà lẹ́yìn rẹ̀ àfi tó o bá jáwọ́ lẹ́yìn ọmọ mi, torí pé kíni kádàrá tọmọ mi ò yàn wálé ayé, òun ni fáà rẹ̀ dá fọmọ mi. N ò lè padà lẹ́yìn rẹ̀ tó o bá jáwọ́ lẹ́yìn ọmọ mi, n tó ń wá lẹ́yìn akọ̀ṣù orí lẹ́yìn ewùrà.
Èèyàn máa ń pawódà, èèyàn máa ń tanwó ṣe ni. Wọ́n mọ̀ pé àràgbé láyé, ipò tọmọ rẹ̀ wà kọ̀ lálàá kóhun ó débẹ̀ láyé. Mo sì ti gbé débẹ̀ nù. Akòjé rẹ̀ bolóòsà lọ́wọ́ kú bá bá ẹni tí ó bọ̀. Àmọ́ akin lèmi sẹ̀mí kọ́ má sọ ní ìjà òní ọ̀rọ̀. Kò síbi tó bá mi akin lọ bá lákọ́ni mọ́ wà bí ìbọn. Àgbá ńlá nira orúkọ tí wọ́n ń payé, àgbá ńlá rìbìtì orúkọ tí wọ́n ń pè ìwọlẹ̀, gbáyé gbọ́rùn báyìí orúkọ à ń pè yín òkú. Ọlọ́run yọ. Ó ṣe dúró dè mí. Ó dàbí ẹni pé agbede méjì ayé òun ọ̀run ló wà. Ìbá wá wáyè fún Ọlọ́run gangan nísìn. Kí ló dé tó dúró dè mí? Èmi fúnra ara mi. Olùgbòǹgbò ńlá ni mímọ lè mí èèkàn wọlé. Wọn ò rí tiẹ̀ ń rò. Pò ń bẹ̀ fún.
Brọ́dá Kọ́lá, àdúrà yín ti gbà.
Àmín, àmín.
Ẹ gbà, tẹ́ ẹ bá ti padà délé báyìí, ẹ tọ́ ìmọ́lẹ̀ yẹn sínú yàrá yín, ẹ jẹ́ kó jó wọlẹ̀ túútú, kò yé yín. Dání. Ẹ mú dáadáa kiri. Ó yẹ gbé wá. Lórúkọ Jésù ẹ̀ ní wà bákan náà mọ́, ojú ò ní tì yín o. Ṣé ní gbogbo ibi tá a bá ń dojú kọ báyìí, ọ̀run á máa bá yín ṣẹ́gun yín. Ẹni ọlọ́pàá ni yín, iṣẹ́ yín ò ní dojú ìjà kọ yín. Àwọn amúrọ̀bà tẹ torí ẹ̀ tó ń dà yín láàmú tán, ẹ ti mú wọn, ẹ sì padà wá dúpẹ́ ní ṣọ́ọ̀ṣì. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Ẹ kí hallelujah méje méje tó rinlẹ̀.
Hallelujah. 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 Hallelujah.
Ẹ forí balẹ̀. Irọ́ ni wọ́n pa o, wọn ò lè halẹ̀ mọ́ yín.
Kò máa nú ẹ̀ bàjẹ́ tí máa nà jù ó yá.
Oye tó kù. Ó nà ó, ìwọ náà wò nà ó. Sí, wẹ́n tó fẹ́ nà mí. Ó better kó sọ pé, "Okay o, teach me how to play it."
Irọ́. Okay. Okay.
You see, you don't know how to play this thing. Mo kàn ṣe ń kọ́ ẹ náà ni.
Kò ní meaning.
Màá block ẹ till thy kingdom come. Ta lélẹ̀? Ibo ni mo gbé ráìfù sí? Kúrò wá mi.
Ìwọ yìí máa kọ o. Ìwọ wọlé tọ̀ mí wá. Èmi ẹkùn Santiago. Ó ti gbà pé ajá tó bá wọlé tẹkùn, dandan ni ó máa fẹ̀jẹ̀ wẹ̀. You ọjọ́.
Ẹ̀yin ìyá mi ò sọ̀rọ̀ mọ̀nìfíà, ẹ̀yin bàbá mi tẹ́ ẹ fi sẹ́yìn lé mi lọ́wọ́, owó tẹ́ ẹ là kalẹ̀ fún mi òun ni mò ń tọ́ o. Wọn ò lówó méjì, òwò kan so tí mò ń ṣeré nítorí farati mo fi wá sọ́dọ̀ yín. Ó ní gbogbo ń tẹ́ ẹ ṣe fóun, ó ní ọ̀kàn mọ́ o. Ó lóun ti lè dá ẹrù òun gbé. Ó ní gbogbo agbára tẹ́ ẹ fóun, ó ní ẹgbàá o. Ó ní bó ṣe wù òun lòun ṣayé òun. Mo wá fẹ́ kẹ́ ẹ jẹ́ ó yé pé níjọ́kíjọ́ tí òòrí bá ti fojú kan òòrùn, yóò yọ dànù ni o. Ìjọ́kíjọ́ tí èèyàn bá ti sọ pé kí lè lẹ́dùn ó ṣe fóun, olúwa rẹ̀ ò sí lókè èpè mọ́. Ẹ̀yin ìyá mi, ẹjọ́ rẹ̀ mo wá fi sùn yìí. Ṣàngó Olúkòso àyàrá náà kàtà tí yẹ́rìyẹ́rì. Mo fẹ́ kẹ́ ẹ bá ń gba gbogbo agbára tí ń bẹ lọ́wọ́ rẹ o. Ó ní kò sí nǹkan kan tẹ́ ẹ lè ṣe fóun. Mo wá sọ fún mo ní ṣe bẹ́yìn lẹ́rọ lágbára. Ó ní sí ọ yìí. Bàbá fi lè ṣe sí ọ yín, àjẹpọ̀ ṣe sí ọ tèmi. Gbogbo ohun kí ohun tó bá wá ń dáwọ́lé lónìí, kọ́mọ ìjà sí rè mọ́ o, kọ́mọ ìjà sí rè mọ́ o, torí rẹ̀kùrẹ̀kù kan ò ní fà kórè kọjá ojú ọ̀nà o. Mo fẹjọ́ rẹ̀ sùn yín lónìí, gbogbo agbára tí ń bẹ lára rẹ̀ kọ́mọ rẹ̀ dẹ́ aṣọ àgbépamọ́ rẹ̀. Rẹ̀kùrẹ̀kù kan ò ní fà kórè kọjá ojú ọ̀nà. Tapá titan rẹ̀ kọ́mọ wọlé o, kọ́mọ rẹ̀ dẹ́ níbikíbi tó bá wà, kọ́mọ rẹ̀ dẹ́, kọ́mọ rẹ̀. Tapá titan alábàáhùn kọ́mọ wọlé, kọ́mọ wọlé, kọ́mọ wọlé. Kọ́mọ rẹ̀ wọlé.
Your time is up. Oya down. Ìwọ. Ọjọ́ gbogbo tó lè ọjọ́ kan tó lóhun. O ti ṣe tipẹ́. Ta ló ṣe fún ẹ? Ta ló babaláwo ẹ? Mo sọ fún ẹ. Ó máa bẹ̀ǹjọ́ kan. You this idiot. Oh my God! Ìyá tó lù ọ̀rọ̀ ṣe. Ìyá tó lù ọ̀rọ̀ ṣe. Àṣewò amòkùnṣèkà. Yé! Ikú ni mo bá gbélé mo gbé mo gbé. Sergeant! Arrest her!
Get up, my friend.
Officer!
Ọ̀rọ̀ màrẹ́ o, ẹ gbé yẹ̀wò, ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ.
Gbogbo kúrakúta àǹtí wa ọ̀daràn, ṣé kò ti pín báyìí? You can imagine pẹ̀lú owó yẹn ń ṣe mú ẹgbẹ́ òun náà lọ́wọ́ tẹ̀yìn. Mi ò tiẹ̀ wá mọ̀ pé obìnrin lásán lásán ni. I'm sorry, all due apologies to you women, but notwithstanding, I mean, ìwọ obìnrin ṣe ń láti gbójúlóògùn, gbójúlégbá, gbójúláwo láti máa fi ṣe ìwà burúkú kiri ìlú. Báwo lèèyàn ṣe fẹ́ lóògùn tó lágbára tó máa ní jùjọba lọ?
Ẹ wo ọ̀gá, inú mi ti ẹ̀ dùn pé ọwọ́ wa padà tẹ ọ̀daràn obìnrin yẹn. Àmọ́ ọ̀gá, kíní kan ló ṣe mí kàyéfì o.
What is that?
Ṣé rí látìgbà tí a ti mú ọ̀daràn obìnrin yẹn ni mo ti notice pé inú Inspector Kọ́lá ò dùn. Ṣé ẹ ṣàkíyèsí ni?
Wait, wait, wait. Orí sọ o, because èmi gan ti ń notice Kọ́lá for quite a while. Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Ẹ má bínú sá. Ọ̀gá, ǹjẹ́ jẹ́ mọ̀ pé ọmọbìnrin tí a mú yẹn, èèyàn tí mo mọ̀ dáadáa ni. Inú ilé kan náà la jọ ń gbé. Kódà oúnjẹ kan náà la jọ ń jẹ. In fact, ìyàwó ọ̀rẹ́ mi àti kékeré ni.
Hey, inú máa jìyàn.
Oh, anyway, you are a professional police officer. O mọ ohun tí òfin wí. Tí ó bá jẹ́ ìyá èèyàn ló ṣẹ̀, tó ní èèyàn nìkan lọ mú, ṣé o mọ̀ pé kò ní choice?
Mo ṣe ẹbí iṣẹ́.
I know.
Aha. Má padà sẹ́yìn mọ́.
I'm okay, sir. I'm okay.
Kọ́lá, kí ló ń ṣẹlẹ̀ náà? Ó ṣáà ní kí n máa bọ̀ ń bí, kí n máa bọ̀ ń bí. Ó dá mi lójú pé mi ò ṣèjọba náà. Mi ò láìkì nǹkan kan tó bá ti jọmọ́ṣẹ́ yín ò jọ torí Ọlọ́run.
Banjo, mo fẹ́ kó relax. Hmm? Relax. Ṣé orí nǹkan tí mo kàn fẹ́ sọ fún ẹ ni pé anything tó bá rí ń bílé ni, má jẹ́ kó yẹ ẹ́ lẹ́nu.
Tí mo bá rí ń bí, I mean, kí ni mo fẹ́ rí ń bí? Ah, ah. Kọ́lá ò fọ́ nìṣà.
Kí ló ṣẹlẹ̀? Kí ni ìyàwó mi ṣe fún yín? I mean, kí ló tẹ lọ fún ilẹ̀ báyìí? Kí ló ṣe? Mo rò pé kò ṣe pẹ́ nìkankan tí lọ rọ́ọ̀bù ìyàwó mi. Kí ló ṣẹlẹ̀ gan?
Banjo, sórí Yorùbá wọ́n máa ń pa òwe kan. Wọ́n ní imú níkà kò jẹ́ ká gbóòórùn àṣebí. Àṣebí rèé o. Ní gbogbo ìgbà tí mo wá ń gbé ọ̀dọ̀ yín, mi ò mọ̀ pé notorious armed robber tí à ń wá àti ògbólógbòó apààyàn ìyàwó ẹ̀ ni.
Will you stop it? Kọ́lá, gbogbo nǹkan ni mo lè gbà pátápátá, mi ò lè gbà, mo lè gbà yẹn. Mo mọ nǹkan tí mo sọ. This is my wife. Mo dẹ̀ mọ source of income ẹ̀. Bàbá ẹ̀ lówó, gbogbo properties bàbá ẹ̀ pátá ló tà. I know they tún ṣiṣẹ́ fún mi.
Banjo, I am a competent police officer and a dedicated one. Mo mọ nǹkan tí mo sọ náà. Ṣé wàá mi mọ nǹkan tí mo ṣe ni? Ìyàwó ẹ̀ ló wà bí béèrè ní ọwọ́ ẹ̀ pé ṣé òun ni olè armed robber tí à ń wá tí ó ń pa èèyàn, béèrè lọ́wọ́ ẹ̀ tí ó bá ní dẹ́ lóhùn.
Say something. Say something. Just tell me pé irọ́ ni Kọ́lá ń pa.
Talk now.
Farati, wá wo máà tí mo sọ fún ẹ. Farati, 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 kí ló ń ṣe ẹ́ náà?
Ìwo ni gbogbo ilé ẹ̀wọ̀, ẹ jẹ́ kí wọ́n gbọ́ ọ̀jọ̀.
Kò lè sí nǹkan kan. Ó jókòó sínú ilé ìlàkàrọ̀, òun ká gbó gbó bíi pé ẹnìkan bá ẹ̀jẹ̀ ní ilé. Ọwọ́ á bí ẹ́ sí pé kí ló ṣe ní kò sí nǹkan kan. Kò lè sí.
Bọ̀ kí ni problem ẹ̀yin babes náà? Ẹ̀ dẹ̀ fi sílẹ̀, sójú ọmọdé ni. Ah, ah. Nǹkan tó bá wù ú kó ṣe, ẹ wò ó, ẹ jẹ́ ká máa lọ o. Àwọn guys ẹ̀ ti wà lóòótọ́, àwọn dẹ̀ ti ń dúró dè wá. Tó bá wù ú kó dìde, kó mu gàrí ẹ̀, kó jẹ́ ká máa lọ. Tó bá dẹ̀ wù ú kó sùn kalẹ̀, kò kí ń ṣọmọdé. Bàbá tó bá tiẹ̀ fẹ́ lọ gan-an, á gbé cap á wá bá wa lọ́hùn.
Babe, wọ́n ní máa drive ní alẹ́ ìfẹ́ fẹ́ kó gbà.
Ẹ no wàhálà nù. Ó yá, carry my shoe now. Ó yá, carry my shoe jọ. Carry my shoe jọ. Ẹ̀yin wèrè méjì tó bá wù yín kẹ́ wá bá wa. Àwa ti ṣáyé táwa lọ.
Farati, ẹni téèyàn bá sùn tì ló máa ń jarun pálù o. Òkú ò kì í fi ara pamọ́ fẹ́ni tó máa wẹ̀ náà. Kí ló ṣe ẹ́ ò dẹ̀ sọ fún mi náà?
Ó ti sú mi. Sí mi náà, wò mí náà. Mo ètò èèyàn kan máa fún mi lówó tó ṣe fẹ́ ẹnu sọ. Ṣé wọn tó jáde ìta tó mi ni? I'm tired. Ó ti sú mi ọ̀rẹ́, ó ti sú mi.
Farati, ṣó fẹ́ gbọ́? Sórí, kò sí ẹni tó wù kó máa ṣe ránṣọ. Nǹkan tó ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀. Kò dẹ̀ sí iṣẹ́ tó wà láyé yìí tí ò ní challenges tiẹ̀. Àsìkò challenge tiẹ̀ ló wà yìí, ó dẹ̀ gbúdọ̀ face ẹ̀. Wo, Ṣọlá, àwọn girls tán ṣọ́ọ̀ṣì tó ń sunkún tó ń rò bóyá àwọn rẹ́rìn yẹn. Nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹlòmíì, wọn ò bí ìyá láyà wọn dá wọn ò lè délé sọ. Torí pé wọ́n kàn ń lo church mind, tó bá ti délé wàá express feelings ẹ̀, gbogbo nǹkan tó bá pàdé lọ́hùn wàá bẹ̀rẹ̀ sí ní sọ. Nǹkan tó fún wọn láyè láti máa fi wá ṣe yẹ̀yẹ́ nìyẹn. Ẹ́ jọ̀ọ́, nítorí Ọlọ́run rẹ́ mi, má ronú mọ́.
Owó kò easy, ó ti sú mi. I'm tired, I'm tired. Ó ti sú mi.
Báwo ni?
Like owó.
Àbí o.
Ṣe fẹ́ mi ni kí o máa pè mí fi sọ̀rọ̀ kí n má mú ṣe.
Mo ti ẹ̀ trust mi.
Aláàjì, Aláàjì.
Ó máa tó ṣẹlẹ̀, bàbá máléjì owó taṣẹ́rẹ́ account ṣe shopping.
Aláàjì, kí n manage dollars. Ha. Aláàjì, I love you.
My baby.
Ah! Ti dá ẹ wò. Kò sẹ́ni tó lè gba kọ́ńbó lọ́wọ́ mú o. Láti ìwọ̀n orí mi títí dé àtẹ́lẹsẹ̀ mi, ẹ̀yin lẹ ní kò síbi tí mò ń lọ.
Èmi náà dá fi ń dẹ́ lójú wípé tó bá ti ń rí mi, o ti rí owó. Tó bá ti ń rí mi, o ti rí ọlá. Tó bá ti ń rí èmi o, àlọ́ ti rí yìí. O ò ní problem.
Kò sígbà tẹ̀dẹ̀ pè mí tí mi ò ní jẹ yín. Kẹ́ pè mí láàárọ̀, màá jẹ yín. Kẹ́ pè mí lọ́sàn-án, màá jẹ yín. Tẹ́ bá pè mí lálẹ́, màá jẹ yín. Kò síbi tí mo lè wà bó ṣe lè important tó tí mi ní dá yín lóhùn. Aláàjì, ẹ wò ó.
Kí ló ti rí? Màá fi owó ṣe ẹ́ léṣe.
Ẹ ṣúọ̀.
Owó tí mo ń sọ fún ẹ, màá fi ṣe ẹ́ léṣe. Ìbí dọ́là mo yìí fún ẹ tó ń sọ̀rọ̀, tó máa máa fún ẹ lówó next time, Deutschmark máa fún
Ẹ ṣúọ̀.
ẹ. Ṣèbí mi ni.
Ẹ wo Aláàjì, lábúrò mi kan tó kọrin Lily Cash náà porúkọ ẹ̀. Ó ní wọ́n á fẹ́ jókòó ni. Ó ní wọ́n á fẹ́ jókòó ni o. Ṣùgbọ́n ní alẹ́ yìí Aláàjì, ẹ fẹ́ kú ní alẹ́.
Òun náà sì gbà. Wàá gbà pé ọkùnrin làjà.
Ẹ máa gbà Aláàjì.
Mi olómi. Ẹ bá mi gbé aya mi. Ẹ má bá mi gbé sùdí mi olómi. Adéfarati, ìwọ ló fi mí lọ́kàn balẹ̀ o. Ó sọ pé alákọ̀ọ́lẹ̀ kò sí ìṣòro. Ayé mo ní bákan
Not again now. 20,000 kò tiẹ̀ lè church mind ẹ̀, kò tiẹ̀ fún mi 15,000.
2,000. 2,000. 2,000.
Adúrú wàhálà tó gbé mi ṣe láàrin òru tí mi sùn. Bẹ́ẹ̀ ni gbaṣẹ́ ọlọ́dẹ, ẹni gbaṣẹ́ ọlọ́dẹ gan better mi. Ẹni gbaṣẹ́ ọlọ́dẹ gan sùn, mi sùn now. You no even reach 10% of the money sef. Wọ́n fún mi 2,000. Orúkọ wo leléyìí báyìí?
Ẹ̀yin babes, ṣé ọ̀hún mo ti sọ fún yín wípé inú ọdún tuntun tá a wọ̀ yìí, èmi ò máa ṣoríire ṣáà ni. Ṣe rí inú ọdún yìí, èmi máa lo baby range. Nínú ọdún tá a wà yìí, èmi máa ra lé sí Banana Island. Màá wá parí ẹ̀ sí US torí mo fẹ́ lọ rí boyfriend mi. Ẹ wò, tí ò bá yé yín, ẹ jẹ́ kí n jẹ́ kó yé yín. Alẹ́ ọjọ́ kan péré eléyìí o.
Ọ̀rẹ́ mi, èmi náà gbarú ẹ̀ lánàá.
Ọ̀rẹ́ mi, wọ́n ṣe sùúrù. Eléyìí ò jọ èmi lójú. Torí pé kí ni èmi mọ̀ pé èbúté eré ni ọkọ̀ ayé wa ló ń ṣe kí ni ló ń gbé wa rè. Mọ̀ kan tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí gbogbo wa bá ṣe wà yìí kájà ayé wa. A máa bọ́ tako ṣe inú yàrá yìí o. Ẹni tó bá ṣiṣẹ́ déédéé, ó di dandan kó ṣe kí ni.
Kó lásìkò ìgbádùn. Lọ́ládé, Lọ́ládé, calm down. Ṣó tiẹ̀ rí kíní yìí? Ẹ kí ni tèmi yìí? Á gbé mi dé Amẹ́ríkà, á gbé mi dé London, á gbé mi dé Cameroon, á gbé mi dé Europe.
Wá ṣe eré, ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi, ṣe fẹ́ gbọ́ ni Rose yìí máa ṣe fún mi. Mi kàn lè sọ pé pàfi lọ́mọ lọ́wọ́ ni mẹ́.
Wọ́n jẹ̀bi ò bá fi lọ́mọ lọ́wọ́ ni.
Àánú mi lè fi lọ́mọ lọ́wọ́. Ìgbà tí dọ́là ṣì wá ń tà, ó sì ń kà tí mo sì lè ka, èmi Àjọkẹ́ àjọ máa máa ká ni.
Báwo èyí ni bíbélì ṣá?
Dúró tó ọ̀rẹ́ ìdànà àti ẹ̀rí.
Èwo ni ìbéèrè alábòsí tí wọ́n ń béèrè?
Kí ni? Òfò náà ló máa bá dé, kò sí nǹkan kan tó fẹ́ bá dé, à ń dúró dè wọ́n.
Ọ̀tọ̀ lọ̀rọ̀ tá à ń sọ, à ń dunú ayọ̀ ń sìn, the next thing tó bá béèrè ọ̀rẹ́ mi ńkọ́, àbòsí ti wọ̀.
Owó òfò ni.
Mo ti lọ ló máa.
Bọ́ kí ni mo ṣe fún yín náà? Kí ni mo rà nú gba yín tí mi sanwó ẹ̀nù? Kí ló dé náà? Mo ṣá mọ̀ pé inú ilé yìí, gbogbo àwọn tó bá gbógun tì mí, Ọlọ́run bá ń gbógun tì wọ́n.
Yes o.
Ẹ ní ṣọ́gbà yín, kí ló dé? Àdèmọ́ bóyá ń lọ o. Bí kẹ́ ẹ lọ fún pààrọ̀ kan bá yín sùtọ̀, kẹ́ tún jí nǹkan bẹ́ẹ̀, kẹ́ tún jí owó, kẹ́ forun kún wọn. Wọn ò fò lè kọ́ èmi inú ilé mi tí lóge tó ge jẹ. Anyway, Ẹ̀dá tó bá lé mi ò ní ṣoríire o, ó máa bá ń bẹ̀ ni, wọ́n yìí máa forí yín ṣo.
My friendship. Àwọn grandma mama ẹ̀ náà máa fi ṣọwọ́. Jọ̀ọ́, kí ló ń jó ẹ lọ́wọ́ tó fi jólẹ̀? Kí ni ìṣòro ẹ gan-an? Kí ni problem ẹ? Àwa la rán iṣẹ́ ni, àbọ̀wà la kó bá ẹ. Iṣẹ́ ni.
Ó ṣe ọ̀wọ̀ ọ̀rẹ́ mi. Jójójójó jẹ́ bí ẹ. Tára àwọn tó ń bá wí pé wọ́n jalè, wọ́n ṣe kíníkan kíníkan. Tó ń torí ẹ lọ, èmi àti ẹni omi ní mọ́ òun mọ́, àti ní kàtígórì tí wọ́n wà. Ṣé o ti yí ẹ gbọ́dọ̀ ṣe wà ẹ tó bá sọ̀rọ̀ ìdìbò ìwà lọ, máa ń nú ẹ̀ kò dà sí kò tó lè ṣe sí i.
Sí ajá àṣẹwọ́dé àwọn confess ẹ tí ajá mo ń bọ̀ jẹ́ fún lẹ́sìn jẹ́ sọ̀rọ̀ ọ̀pẹ́ mi sọ̀rọ̀ látijọ́ yìí o.
Ẹ wo ẹ wo ẹ wo ẹ wo ẹ wo, ó ti tó náà. Ó ti tó, ẹ jẹ́ máa pariwo mọ́.
Sórí tí ajá bá ya wèrè tó bá sínwín, ó yẹ kó mọ ibi tó máa sínwín sí. Ṣé ìmọ̀ àti àwọn wà ní the same category àbí kí ni gbogbo òṣì yìí báyìí? If I comot this my heel, I go tell say my own aṣẹ́wó. E get clean.
For me, èmi ló ń yọ bàtà.
Your head.
Ìyá aláyọ̀ bàtà sí wàhálà.
Ẹ wo ẹ wo, ó ti tó, ẹ bá ní kọ̀ọ̀kan yín fẹ́ sọ̀rọ̀.
Ẹ jọ, ẹ ṣáà má jẹ́ kájà wa ajá yín gé wa jẹ. If you touch me, you scar your shoe.
Your head.
Ọmọ, I go knack am for your head.
See, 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 pick up.
Ẹ wo, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Pick up dey follow you talk.
Ẹ bá mi gbé aya mi. Ẹ má bá mi gbé sùúrù mi olómi. I can read between the lines and I know you love me like you did. You are the reason why I live. You are the reason why I smile.
Ṣé máa pẹ́ báyìí? Mo ti lò bí 30 minutes ní ìbáyìí náà.
Mo àtẹ̀kọ́ tó ti ń pè mí lórí fóònù náà ni mo sọ fún ẹ pé mo ní lecture lọ́sàn-án yìí o, mi ò ní lè wá bá ẹ.
Lẹ́tọ̀ lọ́sàn-án yìí.
Ẹ nà ó.
But wọ́n ló promise lọ́sàn-án yìí náà.
Ẹ ìgbà tí mo promise ẹ̀mí ìṣàlè ti torí pé mi àtẹ́jọ́ fẹ́ ní kankan kí n wá pàdánù ẹ̀kọ́ ti tèmi.
Mi ní kò pàdánù lẹ́tọ̀, ò lè pàdánù lẹ́tọ̀, má bàa tèmi jẹ́ ibi bí ìjọ.
Tó dé ṣojú oúnjẹ ni kí ló lè tó yẹn?
Ó le jù bẹ́ẹ̀ lọ.
Bíi ti báwo?
Wọ́n ló máa ń complain pé mo tètè máa ń kọ́. Ìyẹn ló jẹ́ kí n lọ lo egbògi jẹ̀dí. Egbògi jẹ̀dí tí mo dẹ̀ lò rí bí 3 hours mo ò ní kọ́. Bí mo ṣe ṣe ní agro tí mo wó lágbára gan jọ jọ
Ẹ gbà mí. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, lórí èlò? Lórí 10K. Ṣé tí máa sọ fún ẹ pé ẹ o má tètè kán o, má tètè wá o, ló ṣe lọ lo egbòogi nítorí ti tèmi?
jọ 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 jọ.
O mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ọmọ wa náà ni kò sí ta fẹ́ tiẹ̀ sí. Èmi o, mo ní lecture lọ́sàn-án, èmi ò ní lè tẹ̀lé ẹ lọ. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọ̀rẹ́ mi kan wà nílé, máa gbé fún ẹ lọ́sàn-án. Ní sùúrù, èmi kọ́, ọ̀rẹ́ mi ni, ní sùúrù náà, máa gbé fún ẹ. But 10K tó promise mi yẹn, o gbúdọ̀ fún o.
Ọmọ mi ni how much is 10K máa fún un.
No, kì í ṣe pé mi mọ̀ ẹ́, o lè ti sọ pé kì í ṣe mi kó má lọ fún 10K tó promise mi yẹn. Tó bá dẹ̀ ṣe wèrè bó ṣe wà yẹn, wò wèrè máa ṣí ẹ ni o. Ní sùúrù, kí ló mọ̀ ẹ́ tó ń gbọ̀n báyìí?
How much máa wá? Gbọ̀n
Ní sùúrù, mo ń bọ̀, kí ló ń ṣe ẹ́?
ó máa wá.
Ẹ má bá mi ké sùúrù mi olómi.
Adéfarati wọ́n ló fi mí lọ́kàn balẹ̀ o. Ó sọ pé alákùnrin kò sí ṣòro. Ayé wò mí bákan bákan.
Èmi ṣé o enjoy rẹ̀?
Ṣé bí wọ́n lọ sọ?
Iṣẹ́ enjoyment nìyẹn fún good 3 hours.
Kí ló dé?
Kan fẹ́ gbòòyàn pa enjoyment kan nìyẹn, ìyá ni o.
Ìyá kẹ. Mo fẹ́ bi pé ọkùnrin jọ ọkùnrin lọ. Ọkùnrin làdá ẹni tó mú dání gan ọkùnrin ni. Àbó mo orúkọ báyẹn.
Customer, story pọ̀, jọ fún mi lówó mi, mo ti fẹ́ máa lọ.
Ok. Kò lọ sí owó kankan lọ́wọ́ mi báyìí o.
Ẹ kí ló wí?
Mo ní kò sówó lọ́wọ́ mi bí.
Ẹ wetin you talk? I no hear you. We no get agreement.
Mo ní kò sówó lọ́wọ́ mi bí báyìí ni.
Ẹ
Àjọ máa lọ sí bank, máa lọ withdraw fún ẹ, máa fún ẹ.
aṣẹ́ money no dey dey ATM. Na here my money dey your pocket, owó mi wà lápò ẹ̀, fún mi lówó mi.
Mi sọ pé màá fún ẹ ní check. Yìí ni màá gbé ẹ lọ sí ìdí ATM card, màá dẹ̀ withdraw láti ATM, màá dẹ̀ fún ẹ lówó.
Má máa sọ yẹn mọ́sẹ̀ ìgbà táwọn wọlé tó ń gbò mí báyìí, ṣó bá mi sọ̀rọ̀ ATM ni.
Obìnrin owó
Ẹ mo ń dáhùn, abeg stand up. Ah, which kind thing be that one now? Na bad market be that. I dey stand up, stand up, stand up.
máa jẹ́ kí n wọṣọ mi.
Kò need, o lè rìn o, wà lọ fún mi lówó.
Ogun ẹnu wò lọ jẹ́ ká fẹ́ ká ṣe ni.
Ah, ẹ wàká naked now.
Jẹ́ kí n wọṣọ jọ.
Ah, kò need o, má wọ̀ sọ o. Which kind thing be that bank? 3 hours.
Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ o, àjèjì ẹ̀dá. Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ o, àjèjì ẹ̀dá.
Ẹ yóò ta ẹ tún mi ta ph mò ń yọ tí òjòjò tè ní ta mo wá nídìí àti tàǹtí yín.
Má lo ṣòdì kì mọ́ o, kó o lo ṣòdì sàlẹ̀ tàbí tààrin. Ìtàkìjà ẹni ó gbédè gan mọ́ kò rówó gbà.
Ẹ yóò mà ẹ tún mi mà ẹ jọ mo nídìí àti tàǹtí yín ni mò ń yọ tí òjòjò tè.
Hello, Mr. Oshodi, má yọ mí lẹ́nu, kí ló dé gan-an? Ṣé mo jẹ́ lówó ni? Jọkùnrin wájú mi, get the fuck out of my face jàre.
Yíkọ yọ̀ ìyàwó méjèèjì.
Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ o, àjèjì ẹ̀ta. Ọ̀rọ̀ máa.
Ẹ afa.
Mi màá rówó gbà.
John tó lọ́nà, kí nìyẹn kọ́ wa?
ATM machine ti jẹ́, ó ti gbé káàdì mi
Ẹ̀tẹ́ tó yòwó yówó.
Kí nìyẹn kọ́ wa sẹ́? Kí ló kọ́ wa?
Owó gbà.
Kí ni gbogbo eléyìí náà, bọ̀bọ́ yìí, kí ni gbogbo eléyìí? Wàá fún mi lọ́wọ́ mi lẹ́nìí.
Ló dé?
Ìwà títa ni.
Dúdúdúdú ẹ̀ sí lójú ti bẹ́ẹ̀ nù láàrin ìta ló ti ń pariwo bẹ́ẹ̀.
Èmi pariwo, ṣé kò dájọ́ sọ nìyẹn ni?
Ṣebí mi wá ni.
Bí ẹ̀ ń tẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ adékọ̀mù wo.
Kí ló fẹ́ ṣe?
Fún mi kọ́kọ́rọ́ mọ́tò. Wo, tí n bá bẹ̀rẹ̀ tán pẹ̀lú ẹ̀, I go sample you. Sam, you no get money kọ́kàrà ṣẹ̀wò.
Ló ṣe ìta ló wà.
I go break the glass, the whole glass of your motor, máa fọ́, máa fọ́ ni mo sọ yẹn.
Tó bá fẹ́ mi kọ́ mo ní o, wọ́n fi rán mi iṣẹ́ ní ọ̀gá mi ló ní o.
Ìyẹn ìṣòro ilé ayé wa ti ọ̀gá ẹ̀.
Hello, madam.
Kí ló dé?
Ẹ fẹ́ ṣe young man yìí léṣe.
Ẹ family yìí ni.
Kò ní dá yín lóhùn, n ò lójú tì í.
Ẹ farabalẹ̀, kí ló ṣẹlẹ̀ gangan?
Kò ní dá yín lóhùn.
Ta ó jẹ́ yówó ni ta ó jẹ́ yówó ni.
Aṣẹ́wó tiẹ̀ ló lọ ₦500 ló ní tó fi wá dá aṣẹ́wó.
Sọ́sọ́jú ti ẹni.
Tòjòjú mi ṣùgbọ́n mo gbọ́ ńgbà tí mo débi pé ó jẹ́ yówó ni ta ó jẹ́ yówó ni.
Madam, ẹ ní sùúrù. Ó kí bí ẹ ṣe fún aṣọ ọmọ Ọlọ́run yìí ò dáa. Kí nìkan tó rí lè ṣẹlẹ̀ gangan?
Ó jẹ mí lówó, ẹ sọ kó fún mi lówó mi.
Ẹ sàmì sọ pé mi jẹ́ lówó. Mo fẹ́ gbọ́ ní ATM machine, ó dẹ̀ jẹ́ káàdì mi, mi ò rówó gbà. Kí ló fẹ́ kí n ṣe? Ṣé mo fẹ́ para mi ni?
Ṣé o mọ̀ pé kò dáa kéèyàn máa jẹyàn lówó ara? Kò í sì kéèyàn tó máa fara ẹ̀ ṣiṣẹ́. O tún wá gbé mọ́tò ọ̀gá ẹ̀ wá bí. It's not good. Madam, èló gangan ló jẹ́?
₦20,000 ni.
Ah!
Kí ni wọ́n ti bí i?
It's ₦10,000.
Mo gbádùn iṣẹ́ tí mo ṣe. Wo.
Anyway, kò lè tó yẹn. Okay.
Ẹ ṣe gan sà. Ẹ ṣàgbá ó ní mo lè pè yín sà.
But anytime.
Ẹ yóò ta mo ń yọ tí òtòdì òkè yín ta mo ní ìdá tí tàǹtì yín.
Pẹ̀lẹ́, my dear.
Thank you, ta God bless you, Mr. Doya. Oyin jìbìtì.
Aláṣẹ́wó, aláṣẹ́wó, aláṣẹ́wó máa lọ domitina.
Ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ o, àjèjì ẹ̀dá. Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ o, àjèjì ẹ̀dá. Ọ̀rọ̀ máa rẹ o, ẹgbẹ́yẹ̀wò. Ọ̀rọ̀ rẹ o, àjèjì ẹ̀dá. Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ o, àjèjì ẹ̀dá. Ohun tàbí wọ́n lọ sí Sókótó, ó ń bẹ lápò ẹni. Ohun tàbí wọ́n lọ sí Kàǹfàṣà, ó ń bẹ lẹ́ńkùlé. Kọ́láhùn máa máa mú wa. Kọ́láhùn.
Kí ló tó wá pẹ́ wo ni olóòrùn tó wọlé yìí?
Máa yàn àṣẹ ọlọ́bẹ̀ ní ṣá.
Irọ́.
Imagine after gbàtà ṣe tán o, ó lóye tàjọ sọ, abádéde ATM, ó bá ní ATM ò yọwó. Mo bẹ̀rẹ̀ wèrè fún ni. Ṣé o fẹ́ kú ni? Mo yọ bàtà ẹsẹ̀ fún wèrè. Wọ́n á mọ̀ nǹkan tó fún ni. The most luckiest day of my life. Wọ́n á mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Máa nǹkan ibi tí mo ti ń bá fa. Máa yẹn ló bá san owó ẹ̀.
Tọ́pọ́ lọ́hùn.
Ó wá san times three owó yẹn.
Ah, wàá gba iyọ̀ ọ̀rẹ́ mi. Ara nǹkan tí máa ń sọ fún ẹ nìyẹn o. Wo wèrè ló lè lo wèrè lẹ́kọ̀ọ́ tá a wà yìí. Ah, hey, mo ń gbọ́ ẹ.
Ẹni tó bá ní wèrè ò lè gbé kọ̀ wọ́n.
Kò lè gbé o, mo ló fẹ́ gbé.
Wọ́n bá yé ẹ jẹ́.
Ọ̀rẹ́ mi ò ga o, you dey fuck up o.
Kí ni mo ṣe?
Irú ọkùnrin tó san irú owó iṣẹ́ tí o ṣe yẹn, ó yẹ kó gbé súnmọ́ straight ni now. Bújẹ́bùdánù náà ń perú wọn. Ò tí ìjà tó má yẹn ń tàn ẹ́ o.
They dey tell blind man say war don start. Wọn pé tó bá ń gbàrí wàá mọ̀ pé wàhálà ti ṣẹlẹ̀. Grab your copy now mo fi ṣe. Mi nígbà kí ni.
Mú káàdì jáde jẹ́ àpè é.
O kò lè jẹ́ ti bàbá àti ti ọmọ kó má lálàá.
Tí kò pé àti kí n pè é nǹkan kan náà ni nàá ní kó mú jáde kó jẹ́ àpàlàyé kí ló ń ṣe ẹ́.
No, ẹ̀la ẹ̀la lọ̀rọ̀ kò lè jẹ́ tọmọ tìyá kó má lálàá.
Ó dà pé o ti fẹ́ máa gbọ́n jù mí lọ.
Babe, Èkó la wà. Hello, hello sir.
Ẹ bá mi gbé aya mi. Ẹ má bá mi gbé sùúrù mi olómi.
Pẹ̀lẹ́ my dear.
Ah, fine sir. Ẹ rà sir.
Báwo ni?
Yes sir.
Feel at home. Kò enjoy lára ẹ. Ṣùgbọ́n má bínú sí mi jọ̀ọ́ torí Ọlọ́run, mo attend sí àwọn àlejò kan ní ọ́fíìsì mi. So má bínú sí mi. So ó dẹ̀ mọ̀ pé èèyàn kì í fi àlejò lẹ̀ ṣe àlejò. Sí kí ni má bínú jọ. My Excellency, ẹ káàsán. A dẹ̀ kú oríire. Congratulations. Mo sọ fún yín ní day one, mo lẹ́yìn lẹ máa wọlé. Yes. Okay. Ah, ẹ ní láti dúpẹ́ lọ́wọ́ èmi. Àwọn bàbá mi lẹ máa dúpẹ́ fún tán faṣẹ́ yìí là wà lọ́wọ́. No, kò sí. Nǹkan ẹyọkan tó kù tẹ́ máa ṣe ń sìn ó ní pé ẹ wá ₦100,000 lọ́nà mẹ́ta. Àwa ra oyin, ara iyọ̀, ara ṣúgà, a ṣàdúrà sí. Ẹ wá fi ṣètọrẹ àánú fẹ́ni tó bá wù yín. Gbogbo àdùn tó wà fún odidi ọdún 4 tẹ́yìn máa fi ṣe gọ́vánà nílùú yìí, adùn lọ̀rọ̀ tí yín máa máa jẹ́. Aburú tó wà nílẹ̀ ní ẹ̀rọ ẹ̀káńtà rẹ̀. Yes, bó ṣe máa rí nìyẹn. Mo sọ fún yín, kò sáàsì tì lọ́dọ̀ Olódùmarè. Bó ti ṣe rí nìyẹn. Ẹ má bínú, mo láwọn àlejò tó pọ̀ ń sìn. So màá pè yín pẹ̀sẹ̀ láìpẹ́ láìpẹ́ yìí, màá pè yín padà. A lè ra yín sọ̀rọ̀ dáadáa. Okay, thank you sir. Ẹ a sì máa wá jẹ dinner o. Okay. Má bínú, gọ́vánà tó ṣẹ̀ṣẹ̀ wọlé nílùú àwọn náà pè mí.
Yes sir. Ẹ ó mì pé mo wà connected gan nìyẹn o.
Ẹ iṣẹ́ Olúwa ni, iṣẹ́ Olúwa ni, iṣẹ́ Olúwa ni, iṣẹ́ Olúwa ni.
Ẹ sà, mo ní kí n wá dúpẹ́ ọjọ́ lọ́wọ́ yín.
Kò tọ́pẹ́,
Ẹ ṣeun ọjọ́.
kò tọ́pẹ́.
Ẹ jọ̀ọ́ sà, ẹ má bínú, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín ni sà.
Mi ò lè bínú. Pọ̀ nǹkan tó fẹ́ béèrè lọ́wọ́ mi ni pé iṣẹ́ wo ni mo ṣe.
Bẹ́ẹ̀ ni, bàbá rẹ̀ ṣe mọ̀ pé nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín nìyẹn.
Ó yà ẹ́ lẹ́nu. Ògbóǹtarìgì babaláwo lèmi. Nínú babaláwo lẹ̀ yìí, ìkan gbòógì tí ò ṣe fọwọ́rọ́ sẹ́yìn ni mí.
Bó ṣe wá jẹ́ ṣe ẹ̀ lẹ́yìn láàyò. Ẹ lọ school náà pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, ẹ wà fluent ní English. Àbáńkà wà ń bẹ́ẹ̀ ṣiṣẹ́, everyone wà ń bẹ́ẹ̀ lọ ṣiṣẹ́. Kẹ̀tì ẹ̀dá léṣẹ́ kan sílẹ̀, why herbalist?
Báńkà. Gbogbo àwọn yẹn ò kí ń ṣiṣẹ́. Ìwọ mọ̀ wípé tó bá jẹ́ pé àwọn òyìnbó bá pa àṣà tí wọ́n tì, wọn ò ní máa grow bó ṣe ń grow everyday. Bọ̀ iṣẹ́ tó rí yàn fẹ́mi lèmi ṣe yẹn, iṣẹ́ àwọn bàbá wa òun lèmi gbé dání. Ìyẹn ò ní ká má dress normal, kò ní ká má kàwé, kò disturb wa. Ṣòye ẹ̀bẹ̀ yẹn, bọ́ ọmọdé ló wá ń ṣe wọ́n. Torí màá fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ orí ẹ. Torí orí tí ó bá gbé ni ló máa ń gbé aláwo ní kù. Lọ́jọ́ tí mo rí ẹ tí mo fún ẹ ń káàdì mi, mo rí àwọn àmì burúkú kan lára ẹ.
Àmì burúkú lára.
Yes. Toró yẹ kí àwọn òbí ẹ ti gbẹ́ bọ, kí wọ́n ti ṣàwúre, kí wọ́n ti gbé ọ̀pọ̀lọpọ̀ ètùtù torí ẹ nígbà tó wà ń kékeré, ṣùgbọ́n wọn ò ṣe é.
Báwo lè ṣe lè ràn mí lọ́wọ́? Ayé mi gbọ́dọ̀ nítumọ̀. Ẹ má jẹ́ bábá ikú.
Ṣé bẹ́ẹ̀ ni mo ní kó wá kò ní ṣòro?
Ẹ ṣe sá.
Oh, big girl. Gbà.
Ẹ sá, ẹ ṣe sá. Ẹ sá.
Ṣòro ọṣẹ tí mo fún ẹ yìí, wàá wẹ̀ tó bá di láago 1 lóru. Gbogbo ohun tó bá wá rí, pè mí lórí fóònù, mo ṣàlàyé fún ẹ.
Okay sá.
Èmi ò gbólógbò ọmọ àjẹ́ tí rajà tí béèrè rẹ̀. Ó ní nǹkan bá kọ̀, èmi ò gbà. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Fọkànbalẹ̀, ayé ẹ ti bẹ̀rẹ̀ sí ní nítumọ̀ látòní lọ. Ó ti bẹ̀rẹ̀ sí ní dà fún ẹ. Bẹ́ẹ̀ ni, ikú tí jágbe mọ́ni kó tó pani, àràmọ́kà tí ké tòjò tẹ̀rùn. Ọkùnrin làkọ́, ọkùnrin làdá, ẹni ó gbà ọmọ akọkùnrin níṣe.
Má bínú jọ. Mo láwọn àlejò tí mo fẹ́ attend sí lọ́fíìsì.
Ẹ jẹ́ kí n tètè máa lọ.
No problem. O ti fẹ́ máa lọ.
Bẹ́ẹ̀ ni sir.
Máa wọ̀ rí bá secretary sọ̀rọ̀ níta ẹ̀.
Yes. Ó dà sir, ẹ ṣeun sir.
Old mama, Mboloda.
Mo ń lọ sí bathroom, of course.
Oh, sorry, I want to toilet. You know, I want to toilet.
Bó bí ìbá ìlú wà látẹ̀kùn tó ti ń ping náà.
Jọ, kí ni problem ẹ̀ náà? Ẹni tí ò bá tẹ́ lọ́rùn jẹ́ ká jọ wọ bedroom tí wọ́n bá ń wẹ̀, èmi á dẹ̀ máa toilet. You know, tóorùn bá fẹ́ pa ẹ́, you go comot.
Jesus.
Na ṣe bí you know my people used to smell. I want to poo.
Ọ̀rẹ́ mi lọ púpù jàre. Ṣé mo làwọn ilé iṣẹ́? Ṣé mo làwọn ilé iṣẹ́?
Ọmọ ni pẹ̀lẹ́. Hello, ẹ wá bí, ẹ wá bí, níbo ni wọ́n lọ níwòyí? Àbọ̀ òwà go ni. Wọ́n láti ẹnìyàn gbọ́ tó kọ ẹ mọ́ lójú.
Hello? Hey, ó ti dé. Ẹ wá bá mi yàrá Kẹ́tì, mo wà ní yàrá Kẹ́tì. Ẹ̀yẹ má pẹ́.
Who was that?
Adéfarati.
Ó ti dé. It's okay.
Ẹ̀hẹ́n, kí ló ní ó ṣe Mr. Igun àtiwọ́ o?
Mr. Igun the lecturer.
Àwọn kí ló sọ pé ó ṣe?
Kí ló tó expect tó lóun fẹ́? Gbogbo natural endowment yìí náà ni.
Fẹ́ natural endowment. Ẹ ṣebí you use what you have to get what you want ní kí ló wà ń bẹ̀?
Ṣé má yẹ kí n tẹ̀? Kàkà kí n fún lecturer Igun yẹn ní what he wants, màá fi school lé àbí kí n change course mi.
Ẹ ó jẹ́ má gbowó yẹ ẹgbó ná. Ah, baby, what's up?
Baby girl.
Jẹ́ ojú kò tí Ah!
Kí ló mú ẹ tó rọ́ tó rọ́ báyìí?
Mo rí tuntun ní èní yìí. Babaláwo tó ń de táì, ó ti rí?
For real?
Yeah.
Jọ gist mi, gist mi.
Mr. Aremu, babaláwo Aremu ni. Ó wà mọ̀kọ́ tó fọ́nì. Gbà tí màá débẹ̀ tí mo rí i pé babaláwo báyìí bá ní, ah, mi ìrorú ẹ̀ rí.
Mr. Babaláwo, ẹ kí ló wà nínú Mr. Babaláwo? Ṣebí ọ̀rọ̀ owó là ń sọ̀rọ̀ ń pẹ̀ yìí náà.
Èmi ò lè jẹ́ ṣe babaláwo, kí ló dé?
Babaláwo as in herbalist.
Babaláwo. Tuntun tí mo tún rí ni, èmi ò lè fẹ́ babaláwo o.
Kí ló ń ṣe ẹ́ náà? Ó dà pé ò fẹ́ já rárá o. No, ó dà pé ò fẹ́ já rárá bá ṣe ń kọ́ ẹ tó. Kí ló wà nínú babaláwo? Babaláwo tó posh tó tush, kí ló wà nínú ẹ̀? Owó lọ́wọ́ ẹ̀yìn ńlẹ̀ ni màá, kí ló ń ṣe ẹ́? Bóyá ló ń pè ẹ́ kó gbé kọ̀lẹ̀.
Mi ráyè ti tẹ̀ kí n lọ jẹ́ mi mọ iṣẹ́ tí mo ti jẹ láyé mi. Ah! Alert! I don get alert. God will. Babe, 500,000.
500,000 àbí ₦5,000. Mo wá jẹ́ ń wò ó.
500,000. Gbàgbàgbàgbà.
Orí ₦500,000 lélẹ̀ náà.
Bá mú fóònù mi.
But how come?
Ọmọ normal parole náà tí mo máa ń complete 2,000. Mo lọ máa ń fún mi 2,000 láàárọ̀ ọjọ́ kejì. Ó lóun fẹ́ gba account number, sọ pé it's one of those lies. Mo dẹ̀ fún. Ó kàn pè mí ní ìjọ wo ló pè mí tó ní à Adéfarati o, má bínú, mo busy o, má bẹ send nǹkan kan o. Mo rò pé one of story for the gods. Paris mo rí alert.
This is a big surprise. Ẹ mo bẹ́ẹ̀ dúpẹ́, mo bẹ́ẹ̀ yọ̀. Ẹ Ọlọ́run ẹlẹ́dàá mi yóò mo fẹ́ rí irú eléyìí ṣe. ₦500,000.
Ayé mi ti da, ayé mi má ti nítumọ̀. Ayé Adéfarati má ti nítumọ̀. Òkú ọ̀run ò máa sùn. Bàbá, alert kan wọlé fún mi lọ́tún lọ́sì ni. Kí n kàn máa lọ ní títì, màá kàn rí ọ̀kan kan máa dá mi dúró. Mo fẹ́ fún ẹ lówó, wá tún máa bẹ̀ mí pé jọ, mo fẹ́ fún ẹ lówó.
Ẹ ó tí ì rí nǹkan kan, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Wọn ò tí ì fi owó, wọn ò tí ì fi lọ̀ ẹ́. Wàá rówó débi tẹ́rù àbáyé. Àmọ́ ohun tó kàn ṣe mí láàánú fún ẹ ojú pé ọṣẹ tí mo fún ẹ yẹn, 21 days péré ló máa fi ṣiṣẹ́. Lẹ́yìn 21 days, ó padà ṣẹ̀ṣẹ̀ àárọ̀ nìyẹn.
Ah no, bàbá, ẹ máa ha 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 ha.
Jẹ́ tí wàá correct impression. Gẹ́gẹ́ bí ìṣẹ̀dá ifá rẹ tó jáde sójú odò, iṣẹ́ tó mọ̀ ṣe tó fi jẹ́ èèyàn láyé, tó wó fi máa sùn ẹ́ bọ̀ ní gbogbo ìgbà. Iṣẹ́ amáwo márò ní.
Iṣẹ́ a máa wo márò.
Ó mọ̀ túmọ̀ ẹ̀. Ọ̀dà. Iṣẹ́ bí iṣẹ́ olè, bí armed robber gidi, hired assassin. Àwọn iṣẹ́ bí iṣẹ́ bẹ́ẹ̀ yẹn ló máa máa ṣe. Iṣẹ́ tó kì í délé sọ fún yàn. Gbogbo òwe tó lóun ká yẹn wà kọ́kọ́ pa yẹn tì.
Ah bàbá, gbogbo tẹ kà sílẹ̀ kò sí èyí tí mo lẹ́mìí ẹ̀, mi lè pẹ́ di yẹ. Ah, mi ò lè ṣiṣẹ́ àwọn iṣẹ́ tẹ kà sílẹ̀ yìí lágbára.
Agbára ẹ̀ ò ká, agbára ẹ̀ gbọ́dọ̀ ká. And for your information, mi kì í ṣe bàbá. There's a difference between babalawo and okulawo. Mi tó wá ń ṣe ọ̀nkúláwo. I'm just a guy. Ọmọ kékeré lèmi náà. Iṣẹ́ àwọn bàbá wa ló kàn fẹ́ sọ mí dàgbàlagbà. Lẹ́yìn yẹn, èmi àti ẹ̀ tó wá máa ṣe wọléwọ̀de, a máa ṣe bí lọ́kọ-láya. Tá a bá ti ṣe yẹn tán, mímí kan ò tún mí yẹn mọ́, agbára yóò dẹ̀ lè ká ẹ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún.
Bàbá, láti orí ayé assassin dórí èyí tẹ̀sán last, kò sí èyí tẹ́mi mi gbé o, mi ì ṣe sà, ẹ̀mí mi ò gbé sà.
Ó lè ṣe. Ó dà, tó o bá ti rí ohun tí mo sọ, tó o bá ti rí rọ, bá mi sọ̀rọ̀ padà. Màá fún ẹ ní gbogbo connection tó need. Ayé ẹ̀dẹ̀ máa change totally.
Ok sà, ẹ sà, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ káyé mi bàjẹ́, ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi ní ìyá mi ní bàbá mọ́ta ni mo fẹ́ lọ bábá, ẹ jọ̀ọ́. Ẹ bá mi wá final solution sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ jọ̀ọ́ náà, ẹ jọ̀ọ́.
Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ o, àjèjì ẹ̀dá. Ọ̀rọ̀ màá rẹ o, ẹ gbé yẹ̀wò. Ọ̀rọ̀ rẹ o, àjèjì ẹ̀dá. Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ o, àjòjì ẹ̀dá. Ohun tá a mi wá lọ sí Sókótó, ó ń bẹ lápò ẹni. Ohun tá a mi wá lọ sí Kàǹfàṣà, ó ń bẹ lẹ́ńkùlé. Kọ́lọ́hún máa máa mú wa. Kọ́lọ́hún máa máa mú wa. Na so so wonder wonder wonder. As you dey look, na him I dey look. Kí ló bẹ nígbó tó ń dún máa wúrú? Máa wúrú máa wúrú. Ẹ sọ fún kó má ṣe máa wúrú mọ́ mi mọ́. Lẹ́yìn òkùnkùn biribiri, ó dá mi lójú ìmọ̀lẹ̀.
Òjijì aláwọ̀ nìní, ọ̀jọ̀gbọ́n ọ̀run ṣúkàsì adífá fún àtẹ̀pá òrìṣà níjọ́ tí ń lọ sí kọ́ọ̀gìrè dúró. Ọ̀yẹ̀kú ọ̀yẹ̀kú orúkọ òkúta kọ, ọ̀gbáyé rasírasí orúkọ ìjì ògbè. Ogun lákà yí ọ̀sìn mọ́lẹ̀, onílé kankan kọ̀ọ̀kan ọ̀nà ọ̀run kókó dòkírú mìnìmìnì, ẹ bá ń ro lágbára kànáà bí ọkọ̀ tuntun àlàkalẹ̀ ń tòṣùmàrè. Lẹ́nì kí Ìjẹ̀ṣà ìkí owó nìkí Ọ̀yọ́ májàlá kí wọ́n lé gbẹ́tu ẹ̀ẹ̀kan là kágbẹ̀ bó kí wọ́n lẹ́ẹ̀mejì wọ́n ṣe bá fẹ́ tọrọ sùjẹ́ lọ́wọ́ wọn ni. Adíáfàgbà níjọ́ tí ń sawóró òde ìgbẹ̀yìn, wọ́n ní tó bá lọ wọ́n ní òní dé, ó ní tó bá ṣe níṣe tòun ni, ó lóun ó lọ òun ó sì padà, bóun bá wá dé òun á níre gbogbo. Ǹjẹ́ ìkéèmọ̀ abẹ̀yìnbọ̀ ọ̀bọ̀ tó kó sẹ́nu mímì ọmọ òrìṣà ọlẹ́nu náà lẹ́mì títí tí mo lówó tó kó sẹ́nu mímì ọmọ òrìṣà ẹnu náà lẹ́mì títí tí mo níre gbogbo tó kó sẹ́nu mímì ọmọ òrìṣà. Àìságíjọ lọ́gbẹ́ o, àìkún èso ọ̀dàrà lóṣùn, àìkún kíkà koni, àìrìnà kò talẹ̀, ajá ìrọ́sọ wọ̀lú, ìhòòhò gọlọ tó bá yin lẹ̀kọ́ wọmi, bí dàmbìrì bá lugi àgbáhùndà àgbáhùndà. Ẹ ṣeun, mo dúpẹ́. Mo yí ọ padà lónìí, mo sọ di àdúrà gbé pamọ́. Ó gbé ọ̀dọ̀ àwọn ìyá mi fún odidi ọjọ́ 7, ibẹ̀ ló ti máa jẹ, ló ti máa mu. Ó ti kúrò lábo lónìí, ọ̀dàkọ̀nù bó ṣe gbọdọ̀ rínú.
Ẹjẹ́ ojú mi ṣe, ẹjẹ́ ojú mi ṣe, ẹjẹ́ ojú mi ṣe. Ọkùnrin làkọ, ọkùnrin làdá, ẹni ọgbà mú akọkùnrin ní ṣe. Ẹ ṣeun, mo dúpẹ́ ẹ̀yin àgbààgbà, ẹ ṣeun tẹ́ ẹ tì mí lẹ́yìn, mo dúpẹ́ tẹ́ ẹ tì mí lójú. Jàǹgàràǹgbò ọkùnrin ogun olùgbógbó ńlá ni mí, mo lè mé ẹ̀kọ́ wọlé.
Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ o,
Ibà ó ibà, ibà ó ibà, ibà lọ́wọ́ dá gbọ́gbọ́ bàbá kọ́kọ́.
ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o.
Ewu rẹ̀ gbọ̀ngbọ̀n bàbá ọlọ́sùn, aṣọ 16 lásọ ṣẹ̀gbọ̀nà. Mo rìn rìn rìn, mo rìn lọ́nà ìjọ mi kú. Ọ̀kan ń kọ́ mi lọ́wọ́, ọ̀kan ń kọ́ mi lẹ́sẹ̀, ọ̀kan ní mo rọra, ọ̀kan nígbà tí mo mọ̀nà kí mo wá sí lálẹ́jọ́ àbíkú. Mo lórí adé mo wá wá ilé kìkì, orí adé ọmọkùnrin adé sáláyàbá lára. Mo rìn mo rìn débi ọ̀nà gbẹ́gbẹ̀kun. Mo ní ajíbówú ní sẹlágbẹ̀dẹ ọ̀run, kóró kóró kóró. Àwọn àlùkò wọn fílẹ̀ wì fákàfìkì fákàfìkì fákàfìkì. Ẹ̀dá gbẹ̀rẹ́gẹ́dẹ́ sáwọ́ sẹ́kẹsẹkẹ lóde ẹ̀fẹ̀. Ẹ̀dá wọndé ẹ̀jẹ̀ wọ́n máa lọ. Àwọn agbọ̀nà ẹ̀bú wọlé ẹ̀bú. Pẹ́pẹ́ báyìí ní ìsàwọ̀ wọn nílé alára. Pẹ́pẹ́ ní ìsàwọ̀ òde. Òtítà ní ìsàwọ̀ òde. Alágbàǹdẹ̀dẹ̀ nìkan ló kọ́ ní etí ẹ̀tọ́ kọjú ẹ̀ sódodo. Adífá fún òye polú ọmọ òṣòro nífẹ̀ẹ́. Ǹjẹ́ èyí ìṣòro ọ̀run? Ẹ wá bá ń gbòòrò yìí ṣe. Èmi ni sẹ̀mí ọmọ sọ ní ìjà ní ọ̀rọ̀. Òbí ló sáwọ́ lódò ló ń pa kásápẹ́rin akẹ́kọ̀ọ́pẹ́rin àìmọ́mú ọmọẹja lódò. Nítorí bó ìrù ọ̀kẹ́rẹ́ òjò mi ọba òtòrò. Bómi ọba bá tòrò àjàlá àgbẹ̀kílà rí ibùbọ́jú. Ọmọ egun ni mi àsáàkì ẹ̀dìdì tí sẹ́nu ọbẹ̀ jẹ́jẹ́ ìjọ lọ́la tí fẹ̀jẹ̀wẹ̀. Farati o! Farati o! Àárín fábà yóò wú ní dàrú. Farati o! Ọ̀kàrẹ̀ abiyamọ ipò ọmọ ìmájẹ bó o ṣe jẹ́ mi ní ìwò tèmi ọ̀kàrẹ̀. Kébọ̀sì Chika Farati ti di adé Farati fẹ́yìn méjèèjì látòrí lọ. Gbogbo tẹ́ ẹ bá nawọ́ mú yóò mọ̀ ju yín ṣe. Fíní báyìí ládìyẹ tó kó ìmọ̀ bọ̀. Gbogbo ibi tẹ́ ẹ bá lọ ọ̀nà ni o. Ẹ kẹrù ẹ kẹrù ẹ kéré rẹpẹtẹ wálé. Ọkùnrin lé, obìnrin lé, ọmọdé ilé, àgbà lé, wọ́n á mọ̀ gba tiyín ni. Oyún inú, àṣẹ ìdí, oníranjanranjan, oníkùkù wẹ́rẹ̀, àtòkèlè mi ló gbé, kódà ojú mi ó tó. Wọ́n á mọ̀ gba tiyín ni. Ó dọ̀rọ̀ lónìí, ó dàṣẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá kọjú sí ọ̀nà ni. Farati.
Do you think I'm a fool? Ah!
Take it, take it.
No!
Oh, come on, come on.
Sir. Come on, ṣé bí ọkùnrin now? Come on. Ṣáà ní sùúrù ṣùgbọ́n ó máa a máa charge sí court báyìí.
Ìsìnkú ọ̀run, mo ní ọ̀dà ìlẹ́yìn mi, ọkọ̀ olóòní dá ìlẹ́yìn mi, ọkùnrin mi ló gbé lọ́wọ́ wọn.
Mo lè padà lẹ́yìn rẹ̀ torí tó yẹ kó o ṣe fọ́mọ yìí lásìkò o ò ṣe, o sọ ọmọ mi dìdàkudà tó fi di tí ọwọ́ agbófinró tó fi ń tẹ ọmọ yìí. Ẹ̀ṣẹ̀ tí ọmọ yìí sílẹ̀ tí wọ́n mú ọmọ yìí fún yìí àti bọ́nú rẹ̀ kódà ọwọ́ Ọlọ́run ló wà. Àmọ́ o ń tọ́ wá ṣe yìí, ẹni ó bá ṣe ntẹ́nìkan ò ṣe rí ni ojú rẹ̀ gbọ́dọ̀ rí ntẹ́nìkan ò rí rí.
Ń gbé bàwọ̀ rẹ̀.
Irọ́ ló pa.
Mo ní ọba gbé bàwọ̀ rẹ̀.
Mo ní irọ́ ló pa.
Mo ní ọba gbé bàwọ̀ rẹ̀.
Ìwọ ńgbà.
Irọ́ ló pa, irọ́ ló pa.
Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ o, àjèjì ẹ̀dá. Ọ̀rọ̀ màá rẹ o, ẹ gbé yẹ̀wò. Ọ̀rọ̀ rẹ o, àjèjì ẹ̀dá. Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ o, àjèjì ẹ̀dá. Ohun tàbí wọ́n lọ sí Sókótó, ó ń bẹ lápò ẹni. Ohun tàbí wọ́n lọ sí Kàǹfàṣà, ó ń bẹ lẹ́ńkùlé. Kọ́lọ́hún máa máa mú wa. Kọ́lọ́hún máa máa mú wa. Na so so wonder, wonder, wonder. As you dey look, na him I dey look. Kí ló bẹ nígbó tó ń dún máa wúrú? Máa wúrú, máa wúrú. Ẹ sọ fún kó má ṣe máa wúrú mọ́ mi mọ́. Lẹ́yìn òkùnkùn biribiri, ó dá mi lójú ìmọ́lẹ̀ àtàn. Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ o, àjèjì ẹ̀dá. Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o, àjèjì ẹ̀dá. Ọ̀rọ̀ màá rẹ o, ẹ gbé yẹ̀wò. Ọ̀rọ̀ rẹ o, àjèjì ẹ̀dá. Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ o, àjèjì ẹ̀dá. Ọ̀rọ̀ màá rẹ o, ẹ gbé yẹ̀wò. Ọ̀rọ̀ rẹ o, àjèjì ẹ̀dá. Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ o, àjèjì ẹ̀dá. Ohun tàbí wọ́n lọ sí Sókótó, ó ń bẹ lápò ẹni. Ohun tàbí wọ́n lọ sí Kàǹfàṣà, ó ń bẹ lẹ́ńkùlé. Kọ́lọ́hún máa máa mú wa. Kọ́lọ́hún máa máa mú wa. Na so so wonder, wonder, wonder. As you dey look, na him I dey look. Kí ló bẹ nígbó tó ń dún máa wúrú? Máa wúrú, máa wúrú. Ẹ sọ fún kó má ṣe máa wúrú mọ́ mi mọ́. Lẹ́yìn òkùnkùn biribiri, ó dá mi lójú ìmọ́lẹ̀ àtàn. Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ o, àjèjì ẹ̀dá. Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ o, àjèjì ẹ̀dá. Ọ̀rọ̀ màá rẹ o, ẹ gbé yẹ̀wò. Ọ̀rọ̀ rẹ o, àjèjì ẹ̀dá. Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ o, àjèjì ẹ̀dá.